Ẹ gbọ́ mi sẹ́. So njó ni èmi gan ti rántí kí n sọ pé Allah, Ọlọ́run náà ní kálukú mọ̀ wí Ọlọ́run Ọlọ́run bọ̀. Tó bá ti wá dọ̀rọ̀ ẹ̀sìn, mi ò sọ pé ọ̀nà Sáni tó wà lọ́kàn mi.
Gbogbo ẹ̀sìn
Mò ń kírun, sẹ́ ń gbọ́ mi? Tó bá dasiko 2 màá kírun.
Ẹjọ́. Ẹ, gbogbo ẹ̀sìn tó mú wá fún wa, ẹ̀sìn àjòjì ní gbogbo ẹ̀.
Màá kírun, kò sí tó lè dín má kírun.
Ẹ̀sìn àjòjì ló mú wá fún wa, àti Muslim àti Christian. Torí now nígbà tí wọ́n ní Abraham àti Ismail, Abraham bímọ méjì, ìkan Ismail, ìkan Isaac.
Bẹ́ẹ̀ni, kò sí tẹ́lẹ̀.
Wọ́n ní Muslim ń paléyà torí Ismail, torí wọn ló fẹ́ fi rúbọ. Àwọn Christian ní Isaac ní ọmọ Sarah. Èwo la fẹ́ gbàgbọ́ nínú gbogbo ẹ̀? So gbogbo àwọn ẹ̀sìn yẹn wà confusing.
Listen, but listen, brother mi, Isaac ni tó òun ló kọ́kọ́ wá before then. Ẹ̀yin ẹni Quran ṣe dé.
Isaac ni àkọ́bí Abraham tí Agai ọmọ ọ̀dọ̀ ẹ̀ bí fún un.
No.
Òun làkọ́bí.
Ismail ló kọ́kọ́ bí.
Ismail ni àkọ́bí tí Agai kọ́kọ́ bí fún.
But Ismail kọ́ ló tọrọ lọ́dọ̀ Ọlọ́run, kò tọrọ Ismail ní tiẹ̀, ọmọ Sàrà nìyẹn.
Ṣèbí torí ẹ̀ làwọn Muslim ṣe ń ṣe iléyá, tó ṣe ń paléyá pé Ismail ló fẹ́ fi rúbọ.
Torí ẹ̀ Torí ẹ̀ ọmọ Sàrà nìyẹn, yẹn àkà yẹn kọ́ ọmọ gidi.
Ah, òun náà ní ìṣe ẹ̀yin lẹ̀ kákọ́ mọ́ gidi, àwọn Muslim kàkọ́ mọ́ gidi.
Ìyàwó ẹ̀ sọ pé ó ní kó ó lọ́mọ listen, Bible sọ fún wa pé ó lọ́mọ ẹrú yìí ò ní bọ́ wọn mi pín ogún, ó lè lé wọn jáde.
Bẹ́ẹ̀ ló lé wọn jáde. So àwọn Muslim fẹ́ káwọn Muslim kọ́ láyé wa.
Ó ní ó sọ pé ó sọ pé ó lọ́mọ ẹrú ò ní bọ́mọ, listen, tẹ́ ẹ̀ bá kà, ó ní ọmọ ẹrú ò ní bọ́mọ pín nǹkan tó jẹ́ kó lè jáde, òbí ẹ̀ ló lè lé jáde lóòótọ́. Ó lọ bẹ́ẹ̀ lóhùn kọ́ Ọlọ́run ní kó múnú ìyàwó Òǹdó, ó lè lé jáde. Nítorí bá pẹ́sẹ́ Abraham sọ wà ní Bible tó sọ fún wa nìyẹn pé ọmọ ẹrú yẹn ló wá fẹ́ dàdà kúdà sí wa látàntẹ̀lé tó ń dagun ayé rú sí.
Tẹ́ rí gbogbo ẹ̀ jùlọ, àṣejù tí àwa mùsùlùmí fi sí i ló fà tẹ́yìn oníṣẹ̀ṣe náà fi dojúkọ mùsùlùmí. Gbogbo eléyìí ò rà dáadáa, à ń búra ẹni kò ṣẹlẹ̀ láyé ìgbà kan tẹ́lẹ̀. Kálukú ń ṣayé ẹ̀ lọ ni.
Bí bàbá yìí ṣe máa ń bú wa nìyẹn.
Gbogbo wa ti lajú ni o, a ti lajú, a ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
No, Wọ́n ní tán bá gbogbo ọ̀rọ̀ tí mo sọ fún yín kò túmọ̀ sí pé kí n torí ẹ̀ pé báyà mo ní mò ń ṣẹ̀ṣẹ̀ ṣe. No, tásìkò bá Ọlọ́run ló mọ tí màá ṣe gbẹ̀yìn ayé mi.
Sheikh, Sheikh, Sheikh Abdulkareem.
Tẹ́ ń gbọ́ mi? Naam.
Sheikh Abdulkareem, in fact, inú mi dùn púpọ̀ pẹ̀lú wíwá yín síbí báyìí, pẹ̀lú honesty yín.
Àló da ó da jẹ̀sìn tó ń ṣe lọ.
In fact, ìwà ọmọlúwàbí wà lára yín gan.
Ìmí ò jẹ́ ní oṣù.
In fact, ó wà lára So ẹ ṣe rí n tí MS bàbá ń ṣàlàyé, ó náà ní wípé àwọn tá a bá sọ fún wa pé Allah, ó náà ní Ọlọ́run, láfsù nìyẹn, gbólóhùn àti alifábẹ́ẹ̀tì, báwo bó làwọn ṣe ń pè níbẹ̀ yẹn, báwo làwa náà ṣe ń pè níbí, ní tó jẹ́ ká kọ́kọ́ gbà tẹ́lẹ̀ nìyẹn.
Ìmí ò jẹ́ ní oṣù èèyàn gidi ni o.
But nígbà tá a wá wo attribute, kí làwọn ìwà tí ń bẹ nínú Alukurani yẹn tí Allah ń rẹkọmẹ́ndì rẹ̀? Ṣe mọ̀ pé nísìn nínú àyà Alukurani ó ní la tushrik billah.
Naam.
Ó dẹ̀ ní inna sirka la zulmun azim.
Naam.
Ló pé má ṣe nǹkan kan míì, má ṣe bọ pẹ̀lú mi. So that mean tí Yorùbá bá fẹ́ sọ̀rọ̀ pé mi fẹ́, that mean Allah yẹn kò fẹ́ olórogún. So kò fẹ́ ní tí èmi àtẹnìkan àjọ wàá wá sọ́dọ̀ tèmi, wàá tún wá lọ sọ́dọ̀ ẹlòmíì. No, Allah ò fẹ́. And Elédùmarè nílẹ̀ Yorùbá tá a mọ̀ sí Ọlọ́run, kò sí nǹkan tó kàn án. Ò bá kú lọ́dọ̀ Ṣàngó, kò gbọ́dọ̀ ya lọ, kò gbọ́dọ̀ Bàtálá lọ, kò kàn án. Attribute yẹn kì í ṣe alpha wọn, àwọn ní táwọn Yorùbá ń sọ ní kí wọ́n nídìí alphabet tá à ń pè yẹn mọ́. Attribute làwọn fẹ́ wò, kí ni ìwà tí ń bẹ lára Allah yẹn tí Alukurani mú wá fún wa, báwo ló ṣe ń kọ̀mándì. So ẹ̀yin náà gbo ẹ wáyà yín ní nísìn, ó ní ẹ̀yìn wàlá tata yìí sún kínní kan waqtuluhum haythu wajadtumuhum náà nísìn, ká sọ fún yàn wípé kí Allah kọ́mándì yàn pé alágbájá, ta ló wá dá ẹni yẹn? So that mean ó ti yàtọ̀ nìyẹn. That mean tó bá jẹ́ sí pé òun ló dá ni, kò ní í fẹ́ jẹ́ ká máa waste ẹ̀dá tó dá. Russia nísìn tó lọ tó ń bọ́ǹbù Ukraine, àbí ẹ tó ń bọ́ǹbù Ukraine, ṣé Ọlọ́run ló sọ fún wípé Ukraine ti kọjá yìí ń wò lọ́ba ń bá wí? Tó ti yé nìsín, that mean ẹni yẹn, mọ́gàjí, ẹ bá wa off mic yín. Ẹ̀hẹ́n. So that mean ẹni yẹn ló wò láti inú ara rẹ̀ pé ok, n tí mo fẹ́ nì lágbájá ọ̀dẹ̀ fẹ́ kò fẹ́ gbọ́ tèmi, n tí mo lè ṣe náà ni pé kí n fọ́ sí ẹ̀. Ìfẹ́ inú ni. So that mean tábà tí wàá ń rí tó jẹ́ sí pé Allah náà ló ń command yẹn, so that mean Allah yẹn kì í ṣe Ọlọ́run tilẹ̀ Yorùbá.
Naam. Náà Sheikh, Ṣe rí bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yìí, Sheikh lèmi ò mọ̀ pé yín, mi ò ṣetán ó kọ yín.
But sheik ni, torí mo mọ̀ pé ẹni tó jẹ́ pé ní al-alim al-amil, ẹni mímọ̀ gan. Naam, ó ní pé ní ẹjọ́ mo ní ìbéèrè kan.
Wọ́n ń ṣe ṣéèkì o, babaláwo ni wọ́n.
Ìyá kínní ara tí mo sọ nù, ẹ ṣáà gbọ́ ti tèmi, sheik ni wọ́n. Ní tèmi sọ yé wọn, ó sì yé mi náà. So àkọ́kọ́ nínú ẹ̀ ni pé ní ṣé Islam ṣé ẹ̀sìn ni àbí kò kí ń ṣẹ̀sìn?
Ẹ̀sìn ní ní Saudi.
No, ẹ ṣáà máa no kọ̀tì ń yá bẹ no, ẹ má fi Saudi no àti ṣe rí ẹ mọ̀ pé ẹ béèrè béèrè lọ́wọ́ mi, mo sòótọ́ gẹ́gẹ́ bíi pé kínní ṣé Islam ẹ̀sìn ni àbí kì í ṣẹ̀sìn?
Ìṣesí àti ìwùwà àti ìtànlẹ̀ Saudi ni. Ẹ mọ̀ tán pè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Sheikh
Ẹ̀rí ìbéèrè yẹn ti wà lókè báyìí.
Ẹ ṣáà máa gbọ́ mi.
Àṣìṣe ẹ ilé Saudi ló wà fún ṣe ilẹ̀ Yorùbá ló wà fún.
Oh, alẹ́ mi ò mọ̀lú tó tiẹ̀ wà pé Islam, kẹ́límà Islam, láfsù Islam, ṣé Islam ẹ̀sìn ni?
Ibi tó ti wá náà ní Saudi.
Submit. Ok, Islam submit ní jẹ́ bẹ́ẹ̀ gbà.
Ṣé ẹ̀sìn ni?
Ìṣẹ̀sìn.
Pé dínì Islam, pé ẹ̀sìn Islam ò ṣé ẹ̀sìn ni àbí kì í ṣẹ̀sìn?
Ẹ̀yin lẹ́sẹ̀sẹ̀ wá fi dínú sí báyẹn, bọ̀ tó bá jẹ́ pé Islam nìkan sẹ̀límù ní jopájusẹ̀.
Ok, dínú Islam ṣé ẹ̀sìn ni àbí kò kí ń ṣẹ̀sìn?
Dínú lè Islam yẹn Saudi ló wá wà, Saudi ló ti wá, torí pé kò sí nǹkan tí ń jẹ́ ẹ̀sìn.
Bàbá, ṣe rí bọ́lá ń pè mí, wàláhì mi sí mi báyìí láti wá ṣe jìdáàlì, láti wá jiyàn.
Ok sir.
Àti kẹ́límà yẹn pé ẹ mọ̀ kí mi béèrè ìsìláyé pé ìsìlá pé àṣìlẹ̀ ibo ló ti wá wá o, àti pé dínú Islam pé ṣé ẹ̀sìn ni àbẹ́sìn kọ́, dìlálà tó kọ́ ti ń yá ẹ̀sìn. Tán bá bí mí nìsí pé ìṣẹ̀ṣe ṣé ẹ̀sìn ni àbí kò kí ń ṣẹ̀sìn, màá sọ fún yín pé ẹ̀sìn ni. So tẹ́ bá wá béèrè béèrè mi lẹ́yìn rẹ̀, màá ní àwọn tí wọ́n máa ń ṣe ní o, àwọn àrùn báyìí náà ń ṣe o, àwọn ẹ̀yà báyìí ni wọ́n ń ṣe o. Àní dínú Islam pé ẹ̀sìn ni àbí kò kí ń ṣẹ̀sìn.
Ìgbà tẹ́ ti fi dínú sí ẹ̀sìn ni, that is ilẹ̀ Lárúbáwá ló ti wá. Tó bá jẹ́ sí wípé sẹ̀límù ni, ní tí wọ́n ń pè ní sẹ̀límù náà ni wípé ẹni sùúrù, ní tí wọ́n ń pè ní sẹ̀límù náà ni pé juwọ́ jusẹ̀.
Na bàbá.
That mean èmi ní ìsìn bí mo ṣe wà ní ìsìn, mo ti jupá jusẹ̀ kalẹ̀ fún Ọlọ́run Elédùmarè tó dá mi nílẹ̀ Yorùbá. Mo jupá jusẹ̀ kalẹ̀ fún àwọn òjíṣẹ́ rẹ̀ tó rán wá bẹ́ẹ̀ bí lápèjúwe bí Ògún, Ṣàngó, Ọbàtálá, àwọn ancestor tó jásí pé wọ́n sọ gbogbo àwọn nǹkan wa léwé. Tó tá bá wá ń sọ fún wọn wípé báyìí ni nílẹ̀ Yorùbá náà, so tán bá wá wá tán gbà gbogbo àwọn kìíní náà ẹ̀sìn ní náà lọ́dọ̀ tiyín náà, so àwọn ni wọ́n mú ní ẹ̀sìn, which is àṣà tàwa àti ṣe wa ni. So tá a bá sọ fún wọn wípé Saudi náà Islam yẹn náà àṣà tiwọn àti ṣe wọn ní Selim ní tí wọ́n gbà fún.
Bàbá wa tí a jọ ń sọ̀rọ̀ yìí, ṣé rí, ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní àṣà àti ṣe.
Okay, sir.
Nílẹ̀ Yorùbá, àṣà òun ni pé kọ́mọ kúnlẹ̀ kí bàbá ẹ̀, ìṣe wa ni.
Bẹ́ẹ̀ni.
But àti débi ẹ̀sìn o, ṣé ẹ gẹ́tì mi báyẹn?
Okay.
Now, nílẹ̀ Lárúbáwá, ká nàró ká kíyàn ká báwọ́ báyìí, àṣà wọn àti ìṣe wọn ni, kò tí ì dára ẹ̀sìn o. Ṣé ẹ mọ̀ pé ẹ̀sìn ni ẹ̀ ń pẹ́ ẹ̀sìn wa, ẹ̀ ń pẹ́ ẹ̀sìn àwa mùsùlùmí òun ni pé ká kírun, ẹ ti gẹ́tì mi, ká ṣe tí ànábì gbé wá, ká sì gbà fún ànábì Muhammad gẹ́gẹ́ bíi pé ní àṣà àti ìṣe títí wa, ẹ̀sìn títí wa nìyẹn. Ṣé ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá ṣàǹpá náà lẹ́sìn, ẹ̀ ń kó yàtọ̀ sáṣà?
No, Yorùbá ò lẹ́sìn.
Issue tó wá wá mẹ́rin pé Yorùbá ò wá lẹ́sìn.
Yorùbá ní ẹ̀sìn.
Yorùbá ò ní ẹ̀sìn.
So which is ìdí nu tó fi já sí pé Yorùbá ní tí wọ́n gbà, wọ́n mọ̀ wípé Elédùmarè wà tó dá àwọn.
Kí ló dé tí Yorùbá ò lẹ́sìn?
Àmọ́ àwọn tí wọ́n máa pe kinní kan ní ẹ̀sìn, ajá sìn, ajá ni Yorùbá máa ń sìn. Ẹ̀sìn jámúwù nìyẹn, bí àpapọ̀ gbogbo tí gbogbo wa jọ ń dáwọ́ jọ tá a jọ ń sìn. Bóyá bí ẹja jọ dáwọ́ jọ kinní yìí ó kájọ máa sìn kinní yìí, so dá mi ẹ̀sìn nìyẹn. Ìsìn ó yàtọ̀. Ìsìn yẹn ni wípé ìwọ ni wàá pèsè Elédùmarè tiẹ̀ nínú ilé fúnra lára rẹ. Bóyá o fẹ́ kí láàárọ̀, o jí láàárọ̀, o wá fẹ́ dúpẹ́ fún un. Ha, mo dúpẹ́ o, mo jí láàárọ̀. So àmọ́ pé ẹyin kíní kan ló gbọ́dọ̀ mo ẹ báyìí ló sì gbọ́dọ̀ máa sìn mí, báyìí ló sì gbọ́dọ̀ máa mú wá, ẹ tó bá di láàárọ̀ nǹkan báyìí ló gbọ́dọ̀ máa ṣe, tó bá di lọ́sàn-án nǹkan báyìí ló gbọ́dọ̀ máa ṣe. No, Elédùmarè ò nídìí ẹ̀.
Naam, gẹ́gẹ́ bí àsìkò Jumuat, ẹ ní bínú torí Ọlọ́run, kódà gbogbo ìgbà máa wá sórí ètò yìí, wàláì, ìyẹn ò túmọ̀ sí nǹkan kan. Naam, number one nínú ẹ̀ ni pé lọ́dọ̀ ti tèmi, Islam tèmi ń ṣe yìí, èmi gbà pọ́ náà ni. Lọ́dọ̀ ti tiyín náà, ẹ gbà pé tẹ́ ń ṣe, ẹ gbà pọ́ náà ni. Lọ́dọ̀ àwọn Christian, àwọn náà gbà pé táwọn ń ṣe ọ̀nà ni. So láì jìdá.
Àyè ká má purọ́ fúnra wa ní tí Islam gbé wá, as in according to tí kì í tá bá yọ pé àáfà Tá a bá yọ wípé à ń jẹun níbẹ̀, tá a bá wò pé a ní ìjọ níbẹ̀, tá a bá yọwọ́ wípé à ń darí ibì kan kúrò ńbẹ̀, tá a bá yọwọ́ oríṣiríṣi position táwa àáfà tá a dì mú nínú Islam yẹn, kò sí nǹkan kan bẹ́ẹ̀, Sheikh.
Naam, ṣe rí nǹkan tí ò nǹkan tí ò ẹ máa gbọ́ mi sà, ṣé ń gbọ́ mi?
Just only
Ẹ máa gbọ́ sà, ṣe rí nǹkan tí mi wá tí ò wá dùn mọ́ mi nínú ohun tẹ́ fi ẹ́ǹdì ẹ̀ ni. Kíní kan ò ní máa bẹ láyé ká sòótọ́, kò sí bó ti wù kí nǹkan yẹn ní àìda, yóò word and opposite nìkan, bó ti wù kí nǹkan yẹn má ní àìda. So nǹkan rí i pé ìkórìíra pé Islam mi ì ṣe mọ́ àbí bí mi ò gba tiẹ̀, òun lẹ fi sọ̀rọ̀ yẹn. Ṣé kinní kan bẹ tí ò ní wúlò rẹ̀? Ṣé ok, lẹ́yìn àyà yìí tẹ́ mú wáyìí, lẹ́yìn àyà yìí tẹ́ mú wáyìí, kálukú wọ́n mọ̀ pààrọ̀ ká sọ ètí ń jẹ́ òtítọ́ rọ̀. Kò sí àyà mi nínú Kùránì tẹ́ gba tiẹ̀, tẹ́ sì gba ìdájọ́ ẹ̀, tẹ́ sì gba ti ń bẹ nínú ẹ̀.
Kò sí.
Irọ́ ni. No, ṣéèkì wa lèmi ń bá wí, ṣéèkì wa lèmi ń bá wí.
Èyí tí
Ẹ̀ ń pé Alukurani gbé wa pé la'natullahi alal kazibin. Ṣé nínú Kùránì látòkè délẹ̀, lẹ́yìn àyà ilé ìtẹ́ mú wáyìí, lẹ́yìn àyà ìtẹ́ mú pé sawa'un àbí sawa'an fala tattakhidhu minhum tẹ́ ṣàgbé wáyìí pé kán máa mú wọn lọ́rẹ̀ ayò pé kí ni kàfà tuluhum tẹ́ sọ yìí, lẹ́yìn eléyìí ẹ sọ àyà mi àbí bẹ́ẹ̀ kọ́? Ókè o, gbogbo Kùránì
Ẹ jẹ́ kí mi lọ, ẹ jẹ́ kí mi lọ sáyà yìí. Wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsanan
imma yablughanna
yablughanna indaka al-kibara ahaduhuma aw kilahuma fala taqul lahuma uffin wala tanharhuma wa qul lahuma qawlan karima.
Ẹ jọ̀ọ́, ṣé àyà yìí ṣé ó dà bí ò dà?
Ṣe rí i pé ẹ wáyà yẹn bó ṣe dùn tó sọ fún wa pé àwọn òbí rẹ wa qada rabbuka àti ṣèdájọ́ fún wa àti pa ọ́ láṣẹ alla ta'budu illa iyyahu, má sìn kankan mí yàtọ̀ sí Allah, wa bil walidayni ihsana, kó dẹ̀ ṣe dáadáa sáwọn òbí rẹ̀. Tó náà nísìn, a tún wá rí àyà mi nínú Alukur'ani náà again tó ń sọ fún wa wípé mo ń bọ̀, ẹ jẹ́ kí n mú second phone mi wá, mi háyẹ̀ sí mo ń bọ̀.
Ṣé ń gbọ́ mi? Ṣé nígbà tẹ ní
Mo ń bọ̀. No, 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 no.
928 1 928.
Sẹ́ni tó jẹ́ béèrè béèrè yìí sà, ìgbà tẹ́yìn sọ pé lẹ́yìn kíkà yọ mujtamau kúrò pé ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ society, ọ̀rọ̀ jáfa kò pé kò sẹ́kùn kankan nínú ẹ̀sìn Islam, ló jẹ́ kí n béèrè béèrè tẹ́mi bí yín pé kíní kan ṣe wà tí ò ní sí nǹkan kan tó wúlò nínú ẹ̀? Kò sí. Ara ń tà ń sọ gùlúwù fi dín, ara àṣejù tá à ń sọ.
Sẹ́rí àǹfààní tó wà níbẹ̀, àǹfààní tó wà níbẹ̀ náà ni wípé àwọn Saudi ló ń pè fún, torí kí wọ́n à ń kó owó wa lọ sọ́dọ̀ wọn. Tẹ́ bá wo country wọn nísìn, country wọn develop gan nínú pé àwọn wẹ́ẹ̀tì ẹ̀yin náà wòye millions àbí ká sọ pé billions tó ń lọ láti
Ẹ Saudi nìkan kọ́ náà ti ń ṣèṣìn lọ́dọọdún náà, ṣé báwọn Christian náà ṣe ní
là ń sọ iná ni benefit tó wà níbẹ̀ fáwọn, benefit yẹn ń bẹ ń bẹ̀ fáwọn, pọ̀ kò sí benefit yẹn fáwa. Kò
Ẹ bọ̀ tí nílẹ̀ Yorùbá, kí ló dé táwọn náà wá kíní kan tó wọ́n máa ṣe ń bẹ̀?
Ẹ ní sùúrù, ẹ̀sìn ti dàrú. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí
Ẹ̀yin jẹ́ ní ṣẹ́sìn tán kó wá jẹ́ ni.
Ẹ jẹ́ kí èmi yanjú àyà tí mo fẹ́ yanjú náà tó tẹ̀lé wákọ̀dọ́rọ̀ bùkà yẹn náà. Mo ń bọ̀, ẹ̀hẹ̀, mo ń bọ̀, ẹ̀hẹ̀. So lẹ́yìn wákọ̀dọ́rọ̀ bùkà yẹn, sẹ́mu pé aṣàlàyé nìsín pé ẹ̀yìn Allah sọ fún wa pé ká tọ́jú àwọn òbí wa, ká dẹ̀ ṣe dáadáa sí wọn. So ní Quran 9 verse 23, so Al-Quran ní yá ayọ́ allazina amanu la tataishu habahakum wa iwanakum hawliyaa inistahabul kufura alal imani. Bàbá rẹ tó ní kó ṣe dáadáa sí, ìyá rẹ tó ní kó ṣe dáadáa sí, ó wá ní yá ayọ́ alladhina amanu, mo tún ti pè ẹ̀yin tẹ́ gbà mí gbọ́ lódodo, la tataishu habahakum, má mú bàbá rẹ. Nítorí bá fi lè mú bàbá, bàbá náà ló ní identity rẹ, torí bàbá náà làtọ̀ rẹ.
Mo wà pẹ̀lú yín sà.
Ẹ̀hẹ́n, látàtà ìṣó àbá, má mú bàbá rẹ àti ìyá rẹ gan, wàyíwá nàkùn àtàwọn ọmọ ìyá rẹ. Yálà bàbá kan náà lọ́jọ́ bí yín ni o, ìyá kan náà lọ́jọ́ bí yín ni o, má mú wọn ní àòlìyá ọ̀rẹ́ ayò. Ẹ̀nísítà àbólókòfòrọ̀ tó bá jẹ́ sí pé wọ́n ti fẹ́ ya kèfèrí, tó yẹ kí kèfèrí ni wọ́n nífẹ̀ẹ́ sí, alàlẹ́ yìí máa ní ìwọ́dẹ̀ nígbàgbọ́ wọn àtẹ̀lé gbàgbọ́ tiẹ̀, alàlẹ́ yìí máa ní ìgbàgbọ́ tiẹ̀ yẹn ni pé mùsùlùmí ni ọ́, àwọn wá jẹ́ kèfèrí.
So mọ́ mú wọn lọ́rẹ̀ẹ́ ayò, bàbá rẹ̀ nìyẹn o. Náà nísìn Alukurani tó sọ fún wa pé ká ṣe dáadáa sí àwọn òbí wa.
Naam, Sheikh, jazakumullahu khairan pẹ̀lú àyà tẹ́ mú wáyé.
Ohun kan náà ló tún wá sọ fún wa níbí wípé.
Naam, jazakumullahu khairan pẹ̀lú àyà tẹ́ mú wáyé.
Alright sir.
Naam, naam, tá máa ń sọ pé kúfùrù, pé kí wọ́n mọ̀ mú wọn ní ọ̀rẹ́ ayò, pé tí ó fi mú wọn ṣe gèfèrí sí Ọlọ́run, according to ti ẹ̀wí tèmi náà dẹ̀ gbọ́ yé níwọ̀nba.
Okay sir.
Ó ní pé ní Alukur'an tó ní pé ní kọ́ mo ṣe dára tó bí ẹ̀, pé wala taqul lahuma uffin wala tanharhuma wa qul lahuma qawlan karima, ó ní waqfid lahuma janaha dhulli mina rahma wa qul rabbi irhamhuma kama rabbayani saghira. Naam, ìgbà tí wọ́n ti jọ ṣẹ̀sìn kan mọ́ yẹn, Alukur'ani ò ní pé kán pa wọ́n tì o. Tẹ́ bá wo tẹ̀síìrì kìíní yìí dáadáa, tábà jọ sọ, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà.
Ẹ má bínú o, ṣe mọ̀ pé kúfúrú ló ń dákọ̀ o.
No, ẹ sà máa gbọ́. Wọ́n ti ń ṣe kúfúrú, ṣé ń gbọ́ mi? Kùránì ní kán mọ́ ìtumọ̀ pé kán mọ́ mú ọlọ́rẹ̀ ayò ńbẹ̀ ni pé ní ibi tán bá ti ń lọ lè ṣèjọsìn yẹn, ìjọsìn nìkan ni ò ní pa wọ́n pọ̀. Gbogbo ojúṣe yòókù pátápátá, gbogbo ojúṣe yòókù pátápátá.
Kí ni tá ń pè ní kúfúrú? Kí ni tá ń pè ní, ẹni sùúrù, kí ni tá ń pè ní kúfúrú?
Sà, ṣé ń gbọ́ mi?
Kí ni tá ń pè ní kúfúrú ṣe?
Ẹ sà, kúfúrú ni pé ní tí ìtìláfù ẹ̀sìn bá ti wà láàrin èèyàn méjì, ẹ̀yin òjò gbàtàrí èèyàn níbi ẹ̀sìn yẹn nu, ìtìláfà ti lè wà lórí ọ̀rọ̀ ẹ̀sìn sà.
Kúfúrú mẹ́ni wípé ẹni tí ń ṣe, ẹni sùúrù, kúfúrú mẹ́ni, ẹni sùúrù.
Ẹ̀sìn tẹ́ ń sìn, tẹ́ ń gbọ́ mi sẹ́, ẹ̀sìn tẹ́ ń sìn tọ́mọ yín ò bá ń sìn. Naam,
Yà ṣe kẹ́ má bínú. Kúfúrú mẹ́ni wípé ẹni yẹn ń ṣe nǹkan mi o, ó lè wà neutral kó má ṣe nǹkan kan. Mùṣírikí náà làwọn tí wọ́n máa ń ṣẹbọ.
naam.
Nasaraniya làwọn Kìrìsìtẹ́nì. So tán bá ti pè yàn ní kúfúrú, dá mi ẹni yẹn ò tiẹ̀ ṣe nǹkan kan.
Ẹ sọ bá dẹni tẹ́lẹ́ni tí ò sí nǹkan kan yẹn.
Tó ti yé yín nìsín, ẹni yẹn ò tí pé kò tiẹ̀ gbàgbọ́ nípa mùsùlùmí, kò gbàgbọ́ nípa Kìrìsìtẹ́nì, kò tiẹ̀ bá wọn sòsà, kò tiẹ̀, ó kàn wà neutral.
Naam, naam, naam,
Èèyàn ni wọ́n ń pè ní kúfúrú. Àmọ́ sẹ́rí pé nígbà tó fẹ́ dá tálùkùránì bá fẹ́ sọ̀rọ̀, tó bá fẹ́ dákọ̀ yẹ̀wúdí yóò dákọ̀ yẹ̀wúdí, tó bá fẹ́ dákọ̀ nàṣàrà yóò dákọ̀ nàṣàrà.
naam, naam,
Kúfúrú yẹn làwọn tí wọ́n tiẹ̀ wọ́n wà neutral.
naam. Nínú òfin ẹ̀sìn Islam nísìn.
So náà ní sè bàbá tí ẹni sùúrù, ẹ má bínú, bàbá tí ó wà neutral ó wá rí i kó lọ mú Ìsìláàmù wá, ó ti mófin kan wá, ó ti ń rí bó ti ń ṣe, kò wá tẹ́ lọ́rùn.
Okay. Naam, naam, naam.
Alukurani ti sọ fún ọ pé wọ́n ti di kèfèrí, má bá wọn ṣe, àtàwọn àkíwáṣọ nìkan, àtòun àtàwọn ọmọ ìyá rẹ̀.
Nínú àgbọ́yé ti tèmi, ṣe ń gbọ́, má bá wọn ṣe tí Kúránì sọ ń bẹ̀ yẹn, kì í ṣe pé kẹ́niyẹn má tà sí wọn àbí kó má bá wọn ṣe o.
Okay.
Ṣé rí i?
Ṣé mọ̀dájọ́ tí ń bẹ fún kúfúrú náà Alukurani?
Naam, mo understand yín ṣe sà, kódà kò bá wù mí kí n fojú kàn yín kí n mọ̀ yín, ẹ má jẹ́ n tàn yín. Kúfúrú ń bẹ̀ yẹn, ṣé rí tí wọ́n gbé wá tí ò jọ sí láàrin wọn tẹ́lẹ̀ yẹn, nǹkan yẹn náà ni ò ní jọ dà wọ́n pọ̀. Gbogbo nǹkan yòókù, gbogbo àwọn àzùmọ́ọ̀tì yòókù, gbogbo àwọn ètò yòókù,
Ó ti disvalue rẹ̀, ṣéèkì, ó ti disvalue gbogbo nǹkan tó bá kù, tó bá jẹ́ sí pé àyà yìí ò sí nínú Alukurani rárá, ṣe rọrọ̀ yẹn ó wà value.
èèwọ̀ ní fún àbájọ ṣe. Ok sà, ṣé sà ṣé tó bá dìgbà ọdún léyá nísìnyí, ṣé tó bá dìgbà ọdún léyá tí kì í bá ṣẹni tí ò gbẹ́sìn yé, bẹ́ẹ̀ mọ́mì mi jẹ́ babaláwo, ṣé ń gbọ́?
Ok, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ ká lọ sí ẹ̀yìn ṣé Abdulkareem, ẹ jẹ́ ká lọ sí Quran 3.
Bẹ́ẹ̀ mọ́mì mi jẹ́ babaláwo. No, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi sà.
Ẹni sùúrù, ẹ jẹ́ ká lọ sí Quran 3:28.
Bóyá dádì mi nísìnyí, ẹ máa gbọ́, sábúrú wà ń bẹ̀ sà, sábúrú wà ń bẹ̀ tí dádì mi bá fẹ́ ṣe ọdún Ifá, kò sábúrú ń bẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé ẹ mọ̀ pé kèfèrí ni wọ́n?
Naam, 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 naam.
Ẹni sùúrù, ṣé ẹ mọ̀ pé kèfèrí ni wọ́n? Ẹ jẹ́ ká wá lọ sí Quran 3, Suratul Ali Imran 28.
Ali Imran, naam, bismillah, naam.
Ó ní láyà tàyísì lè mu'minina làkáfìrínà awliya min dunil mu'minin.
Amen.
Wa man yaf'al zalika falaysa minallahi fi shay'in illa an tattaqu minhum tuqatan.
Kọ́tà wàyọ̀ àṣíròkùn.
Wa yuhasibukumullahu nafsahu wa ilallahi al-masir.
Naam, naam,
Ìfún bó bá fẹ́ bá wọn ṣe gan, ẹ kò tí ẹ máa ń gbọ́ látàtà ìsúnmọ́ mú látàtà ìsúnmọ́ mu'minina al-kafirina awliya min dunil mu'minin, ìyẹn ni pé gbogbo tó bá ti jẹ́ mùsùlùmí o, ò gbọ́dọ̀ mú ẹni tí kèfèrí lọ́rẹ̀ẹ́.
naam, naam,
Tẹ̀mí pé n tá à ń sọ bọ̀ náà nìyẹn tẹ́lẹ̀ pé nígbà tálùkùránì sọ fún ọ wípé bàbá rẹ ṣe dáadáa sí wọn, níbí náà ló ti wá sọ fún ọ wípé àwọn òbí rẹ o, tí wọ́n bá ti jẹ́ kèfèrí ni wọ́n, má mú wọn lọ́rẹ̀ẹ́ ayò.
naam,
Báwo ló ṣe wá ẹni tó mú lọ́rẹ̀ẹ́, báwo ló ṣe fẹ́ ṣe dáadáa sí i?
naam. Sheikh, mo fẹ́ kẹ́ bá ń tún Kùránì yìí sà. Naam, Sheikh, Kùránì kan wá sí mi lórí ìsìn. Alukurani tó ní idiun ila sabili rabbika bil hikmati wal mau'izatil hasana ńkọ́ sà?
Ẹ no, èdìwú ila sabili rabbika bil hikma wal mau'izati.
Ẹ̀hẹ́n, naam.
Ẹ rí i pé kò sọ pé ìdíwú ila sabilillah.
Ẹ
Ìdíwú ila sabilillah ó yàtọ̀ sí ìdíwú ila sabili rabbika.
naam,
So náà ní sí gbogbo wa náà ní sí tábà ní ta ní lo kinní yẹn jù, àwọn oníṣẹ̀ṣe gan ni wọ́n lò pé kò sí bẹ́ẹ̀ ṣe lè bú Ọlọ́run wọn.
naam, naam,
Ǹjẹ́ ti gbọ́ kán máa sọ̀rọ̀ In fact, ẹ Olúwo ó sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta, ó ní àwọn babaláwo ni wọ́n máa ń fìyàn bọ́fá, àwọn ni wọ́n máa ń sigbá. Ǹjẹ́ gbọ́ kí wọ́n jáde kí wọ́n sọ̀rọ̀? Mo dẹ̀ nígbàgbọ́ pé tó bá já sí wípé Ìsìláàmù lẹ́nìkan bá tẹnu bá, ah, ní táwọn afáwọ́ fojú rẹ̀ dán. Ẹ wo mísíkì tí Davido kan rárá sí tó dọ̀ ló mọ́sálásí, ẹ wo ariwo tó ti yé yín nìsín. So náà nìsín, ẹ wá wá dúró ọ̀rọ̀. So àwọn wo gan ni wọ́n wá ń pèpè sójú ọ̀nà pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́? Àwọn yẹn náà ni. So náà nìsín, so dáàmì àyà yẹn ò wúlò fún mùsùlùmí. So bá àníyàn bó ṣe jẹ́ nìyẹn.
Ṣéèkì sẹ́ni tó wà ń bẹ̀. N tó jẹ́ ń pè é ní ṣéèkì nípìnlẹ̀ òní pé ní kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà nínú ilé yìí.
Okay, sir.
Èmi tèmi pè é ní ṣéèkì, Ọlọ́run ló mọ ibi tẹ́ẹ̀dọ́ kan gun ọ̀rọ̀ ẹ̀ sí, Ọlọ́run nìkan ni. Wàá máa tẹ́dìrì náfùsùn máa tẹ́kisì bùgádà, wàá máa tẹ́dìrì náfùsùn bí háyì àrídìn tẹ̀mọ́t. So n tá a sì lọ́la àti tí ó ṣe wá, ẹnìkan kò mọ, Ọlọ́run ni. Ibi tá a sì kú sí àti ibi tí wọ́n sì wá sí, Ọlọ́run nìkan ló mọ̀. Ló jẹ́ kí n pè é ní sheik. Naam, nínú àlàyé ọ̀rọ̀ ẹ̀rí pé látàrí tá a jọ ń sọ̀rọ̀ yìí, kò sí èébú ńbẹ̀, kò sí à ń báyẹn jà, kò sí nǹkan kan ńbẹ̀. Sẹ́rí àlàyé ọ̀rọ̀, kódà ẹlòmíì ń bẹ téèyàn bá bá ṣàlàyé ọ̀rọ̀ gidi nígbà míì, Ọlọ́run gbọ́, ó lè torí ẹ̀, ó lè gba téèyàn gbé dání láì tiẹ̀ lo àyà, láì tiẹ̀ lo pé Ọ̀rúnmìlà sọ pé àbí Báíbù sọ pé. So but kéèyàn kàn búyàn, kéèyàn kàn ṣe èyí tí máa ń dún kálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Sẹ́ni tèmi kàn fẹ́ ká mọ̀ ń bẹ̀ lénìí, eléyìí kì í ṣe bá nígbà tó jẹ́ Muslim àmì ń ta rárá. Tí Christmas bá dé, Mùsùlùmí tó bá ní Christmas ò kì í ṣe ọdún òun pé kínní, so bóyá kó kù láyé ńgbà náà. Tí Christmas bá tó bá lọ tán, kó máa padà bọ̀ wálé ayé. So táwọn kan bá ń sọdún fá náà bá ń sọdún fá, mùsùlùmí tó bá ní kò sí tó kàn wọ́n bẹ́ẹ̀, bóyá kó bínú para rẹ̀. So tó bá di lẹ́yìn ọdún fá, kó náà máa bọ̀ wáyé, bóyá yóò bá possible fún un láti padà wá. Gbogbo oníṣẹ̀ṣe náà tó táwọn mùsùlùmí náà bá sì ń sọdún kan nínú ìlú kan tájọ wáyé, tó bá ní kò sí tó kàn wọ́n, kó náà bínú para rẹ̀ àbí kó pokùnso. Tó bá di lẹ́yìn ọdún wọn, kó máa bọ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Ṣe rí pé kíní yẹn nìsín, ẹ ṣeun púpọ̀. Ṣe rí pọ̀rọ̀ yẹn nìsín bọ̀, tẹ́ bá wo ọ̀rọ̀ tẹ́ sọ nìsín, ṣe rí pé kò wúlò. Ẹ ọ̀rọ̀ yẹn nìsín, àwọn Ìlọrin ò kákún. Àwọn wọ́n ń jọ́ ọmọ yìí wá pé nílọrin o, àwọn ò accept anything ìṣẹ̀ṣe, which is wọ́n ń gbé òfin Islam yẹn, wọ́n ń gbé kọjá òfin Nàìjíríà, which is kíní yẹn ti ń pọ̀ jù. So ní tọ́pọ̀lọpọ̀ àwọn Yorùbá fi dìde nìyẹn pé tí kíní yìí bá ń lọ.
Àwọn ìjọba ń fìyà jẹ wá, àwa náà ń fìyà jẹra wa.
Thank you.
Àwọn ìjọba ń ṣe tiwọn, àwa náà tún ń ṣe tiwa. Onílé ọ̀kan ò lè bá onílé àárín ṣe, onílé àárín ò lè bá ẹlẹ́yìn ṣe. So bẹ́ẹ̀ bí ó jọ kálukú náà bá kú, kí kálukú tó mọ tó ń ṣe.
Ní tí Islam ṣé wá ní tí Islam dálẹ̀, ah, ó worst wàlá. Ẹ sọ fún mi nísìnyí, country wo ni Islam ò kí ń bá jà? Bó débì yóò bẹ́lẹ̀ jà, bó débì oní ọ̀bá lágbájá jà, oní ọ̀bá tàmẹ̀dù jà.
Bàbá, ṣe rí gbólóhùn pé Ìsìlámù bá yẹn jà yẹn sẹ́, àníṣe ẹ ṣáà jẹ́ ká ẹ má jà sọ mọ́, mo fọlọ́ mo fi bẹ̀ yín. Ẹ ṣáà jẹ́ kí kálukú ṣàmọ́. So n tí kálukú bá ṣáà ti máa ṣe, kálukú máa ṣe pẹ̀lú ọkàn kan, pẹ̀lú inú kan, gbogbo wa lọ nípàdé Ọlọ́run níjọ́ kan. Subhana rabbika. Ẹ wò mọ́ ń lọ jímọ̀ bàbá. Now, now.
All right, sir. Ẹ ṣeun gan. Agbádùn níta. Àmúláìka fana.
Ànábì tiwa Ọbaṣọlá.
Ọbaṣọlá. Ọbaṣọlá.
Yálàjẹ.
Ẹ wo comment èèyàn kan ní kẹ́ send account details sí sóun.
Ok, alright, kò sí wàhálà. Ẹ ṣeun gẹ́ o.
Ànábì tiwa.
Ẹ wọnú DM ẹni ẹ ṣe ti rórúkọ ẹni yẹn, mi ò mọ̀ mo ṣe máa.
Òjíṣẹ́ òjíṣẹ́ tiwa Ọbaṣọlá.
Aṣí Aṣí ó boy.
Mo ti rí, mo ti bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ̀. Ó ti ń kọ́ látẹ̀kọ́.
Òṣòbọ̀ Òṣòbọ̀ yìí ní nàún bọ̀bọ̀ Ìjẹ̀bú yẹn ni.
Ẹ̀hẹ̀, showboy, ay showboy, mo ní àṣì.
Ìjẹ̀bú ó yé mi, èdè dúró lè fi pé kò sí wàhálà.
Èdè Ọ̀yọ́ ni mo lọ yá lò.
No, èdè ọlọ́kọ̀lẹ̀ lo èdè Iléṣà náà wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Àṣì àwọn Ọ̀yọ́ ló máa ń sọ bẹ́ẹ̀.
No, Iléṣà ni ẹ don't come there, má kọ́ wa fún mi o.
Àwọn Ọ̀yọ́ ló máa ń sọ bẹ́ẹ̀.
Ọ̀yọ́ wọn sáwọn àwọn yàrá gọ̀ tó yẹn ni.
Àwọn àfa àti parí báyìí, ẹ ti bẹ̀rẹ̀ búlì padà, ẹ ti bẹ̀rẹ̀ búlì báyìí.
Wọ́n ti bẹ̀rẹ̀ búlì, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní búlì mi.
Ẹ ti bẹ̀rẹ̀ búlì báyìí bàbá.
Ẹ rò pé
Àwọn àfa àti parí báyìí, ẹ ti bẹ̀rẹ̀ búlì báyìí.
Máa ké wà sí payín ni tẹ bá bẹ̀rẹ̀ búlì wá sí ni máa fi.
Ẹ ti bẹ̀rẹ̀ búlì báyìí bàbá.
Tẹ bá bẹ̀rẹ̀ búlì bẹ́ẹ̀ mi náà bẹ̀rẹ̀ wá sí.
Wọ́n ti tún ilẹ̀
Ẹ̀gbọ́n, ṣé wọ́n ṣe wàásù fún yín tán ni? Ẹ má wùwà burúkú wọ́n yóò dá o.
Ẹ nà wọ́n jẹ́ pílì pàtó sí máa bẹ̀rẹ̀ nígbà tí máa bẹ̀rẹ̀ Christian àti Muslim. Ẹ wẹ́dọ̀ Muslim àti oníṣẹ̀ṣe.
Tani? Àwọn olówàásù, àwọn olówàásù fún wọn kọ́ lọ wàásù fáwọn àwọn ọ̀ràn wọn tó ń jáde tó ń sọ kínní, wọn ò ṣe lọ bẹ̀ yẹn kán lọ ní káwọn stop ẹ̀.
Ẹ̀yin méjì náà ni ẹ̀yin aláṣẹ Ó ti bu ọ́ lọ́wọ́ nísìnyí báyìí.
Èmi ò gbọ́ wàásù, èmi báyìí mi gbọ́ payá.
Ó ti bu ọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, kíní yẹn ti bu wọn lọ́wọ́, kíní yẹn ti
Àgbọ̀pá.
Mi ì gbọ́ pù.
Ó ti bu ọ́ lọ́wọ́, ó ti bu ọ́ lọ́wọ́.
bu wọn lọ́wọ́, ó ti bu wọn lọ́wọ́, ó ti bu
I no hear
Ó ti bu
wọn lọ́wọ́,
wetin Allah talk.
ọ́ lọ́wọ́ báyìí.
ó ti bu wọn lọ́wọ́.
Ayin aya.
Ẹ wo àwọn ará bí wọ́n ṣe wáàsí. Àwọn ará bí wọ́n bèbí mọ́ nísìnyí báyìí. Wáàsí náà ṣe nísìnyí báyìí. Wọ́n bèbí mọ́.
Nígbà tán rèéyàn, mo ti ẹ mọ̀ pé mo sọ ń gbà yẹn, tí ò bá sí anybody tó lọ sọ́dọ̀ wọn.
Wọ́n ti gé kúrá. Wọ́n ti gé kúrá nìkan.
Yes,
Wọ́n ju 10 lọ ń bẹ̀. Àwọn alẹ́ ní 200 bí báyìí.
Tí ò bá séèyàn tó lọ sọ́dọ̀ wọn, wọ́n máa kó gbá wọlé.
yes.
Wọ́n ju 10 lọ, 10 lọ, 10 lọ́wọ́ ń bẹ̀ 10.
Àwọn oníṣẹ̀ṣe náà ń bù jẹ tá a bá ti lọ sọ́dọ̀ wọn. Ẹ mọ̀ pé mo sọ ń bẹ̀rẹ̀ mi ní ẹ má lọ sọ́dọ̀ àwọn pípì, ẹ má fún wọn látẹ̀ńṣàn, wọ́n á fẹ́ ẹ lá.
Àní gbogbo mẹ́mbà wọ́n kéwòn ní wàhálà kúlẹ̀ ikú ṣe ìbá ìwòrí ẹ̀yìn ẹ̀fẹ̀.
Ìyá alájẹ wọn kí yín o.
Ta ló kí mi?
Àṣàbí ń kí yín.
Ìyá mi Àṣàbí, mo kí yín o.
Bàámi, màámi, ẹ káàsán o.
Ah, ọmọ mi kọ́ olókọ mi ń kọ́ Ifátósìn.
Ọmọ yín wà o. Bàbá bàbá,
Báwo ni o?
ẹ káàsán sà.
Àwọn ìgbìrà ní ojú ti rà.
Yóò yín ilé kan náà o, má yín ilé kan náà o.
Àwọn ìgbìrà sọ pé ojú ti rà.
Bàbá bàbá wàhálà ó deserve kí n yín lè kánná, ó deserve ẹ̀.
Má yín ilé kan náà torí Ọlọ́run o.
Èékánná ẹ̀jẹ̀ má yin olórúkọ mi lẹ́ẹ̀kánná o.
Ìyálájẹ́ ọmọ yìí deserve kí n yín lè kánná, mo serious.
Àwa tó sì máa ń gentle o, a kì í burú o.
Ẹ lè imagine kó jẹ́ ìwẹ̀ tó àtàná, mo tún jíwẹ̀ láàárọ̀ yìí, ó tún sọ kún mo wẹ̀ bá tún mo tún.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Àwa tó sì máa ń gentle o.
Jẹ́tù bọ́ jẹ́tù rọ̀wọ̀.
A kì í burú o, bọ̀tẹ́ni tó bá tọ́ wa.
Jẹ́tù rọ̀wọ̀ ẹkún ni ẹ wo. Ìyálájẹ́ tí Akin bá ké báyìí máa rò bóyá mo gbé bí ìgbà tí ẹ bá jáyà lè kan náà ló ṣe máa pariwo. Ha! Hey! Kàrámọ̀ ti pọ̀ jù.
Ah, kò tẹ́ ẹ̀ tí ì rí nǹkan kan. Ẹ ṣe bẹ́ẹ̀ yìí sùn díẹ̀díẹ̀ lálẹ́.
Ah! Ìyálájẹ́ ewo iṣẹ́ ni mo ń ṣe o.
Iṣẹ́ abiyamọ náà, nǹkan tẹ́ fojú
Ẹ wọ̀ ìlágbá ọmọ tó wọ́n náà ló máa jẹun ìlágbára Ọlọ́run.
màmí rẹ rí náà nìyẹn. Nǹkan táwọn náà ṣe lórí yín lẹ̀ ń wò yẹn.
Hmm. Tó.
Nǹkan tó ń jábiyamọ nìyẹn, Ọlọ́run á bá yín wò, Ọlọ́run á bá yín lágbára àti àṣẹ
Ẹni tó ṣiṣẹ́ ló máa jẹ́ lágbára Ọlọ́run.
Iṣẹ́ o, ṣe Èdùmàrè.
Olódùmarè. Tó gbogbo wàhálà yẹn kéèyàn kan wá dúró síbi kan kó lábiyamọ ò ní jèrè ọmọ.
Ọlá náà ọlá náà tó lọ.
Hmm.
Ah, mi ìmọ̀ bẹ́ẹ̀ nìyẹn ṣe fẹ́ ṣe o.
Ọlá náà tó lọ.
A ní mi ìwẹ̀ lánàá ìyálájẹ́ mi ìwẹ̀ tó àtàná wàrà mi wá rùn sí mi. Mi ìwẹ̀ wẹ̀.
Ẹ mọ nǹkan tẹ máa ṣe tó bá ti sùn kó tó jí, ẹ sáré lọ wẹ̀.
Ọkọ̀ ò kọ̀pléènì náà.
Ìwẹ̀ ní the first thing tẹ máa kọ́kọ́ lọ ṣe. Tẹ bá ti mọ̀ pé ó ń sùn kó tó jí, ẹ lọ wẹ̀.
Mo tún wẹ̀ láàárọ̀ yìí, nǹkan tí mo ṣe fún láàárọ̀ náà nìyẹn bọ̀ kí n tó wẹ̀ tán ó ti ń pariwo burúkú, ó ti ń ké
Ẹgbọ́n tí mo sọ ni bàbá ọkọ̀ ò kọ̀pléènì náà.
Ẹ fílẹ̀ jó pariwo.
kiri.
Ah, ariwo yẹn ò disturb yín, ó fi ń gbó sí ni. Tí ò bá pariwo lọ hospital wọn ní kí yín pé congratulation.
Wọn ò ní gbé fún yín.
Ariwo yẹn ò ṣe nǹkan kan fún wọn, ó fi ń gbó ni. Kò sí nǹkan kan tó máa ṣe.
Ẹ jẹ́ ẹ bá wa like, ẹ bá wa like, ẹ ti stop liking
Ṣé màámi?
Wọ́n ní ẹ bá wa wọ́n ní ẹ like ẹ
ẹ bá wa tap ẹ.
Lọ́sùn ètò lọ́sùn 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 wọ́n fàáfàá ṣe é ní lọ́sùn.
o, àwọn àfáà wa ní ẹ bá wa like so.
À ń lọ kírun, èmi náà ń lọ, mo lọ, ẹ̀yin náà ẹ lọ kírun.
Àwọn àfáà ti fẹ́ lọ kírun.
Ẹ lọ sí àpàdé Jímọ̀.
Wọ́n lọ Jímọ̀.
Wàláì ìbò by this time of next year wá pe aláwá wá ọ̀rẹ́ rẹ̀ yẹ.
Wọ́n lè rẹ yẹ.
Àwọn amara mọ́sùn máa fi kọ́ tẹ́lẹ̀ ní ìsìn báyìí.
Ẹ̀yin sì good business hòtẹ́ẹ̀lì tẹ́lẹ̀.
Ah, wọ́n á fi kó tẹ́lẹ̀ ní pa pò pò pa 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 pa.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ, ẹ má tún sọ rí, ẹ má sọ ilẹ̀ Yorùbá dì lọ́rin o.
Kí ni ká sọ nìyí?
Òtẹ́ ìbò wẹ̀ ní kẹ ẹ ní kẹ fi kọ́ lé iṣẹ́.
Fáṣọlá Akínyìn, ẹ kú iṣẹ́ o, àríṣẹ́ takuntakun tẹ́ ń ṣe o.
Ẹ ní kẹ fi kọ́ lé iṣẹ́ lẹ́fẹ́ kọ́ òtẹ́ ìbò o.
Ojú òní tì yín o, bàbá Ọbaṣọlá, iṣẹ́ yín ò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run o, ilẹ̀ tẹ́ ń túnṣe ilẹ̀ yín á gbè yín o.
Ẹ ṣe ìgbìmọ̀.
Àṣẹ,
Ẹ ní ṣìṣe lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ o, àríṣẹ́ yín o, iṣẹ́ yín ò ní bàjẹ́ o.
àṣẹ,
Gbogbo ẹni tó bá nílẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá bàjẹ́ kí lójú ẹ̀mí wọn làtúnṣe adébálẹ̀ wa lágbára Èdùmàrè.
àṣẹ wà, àṣẹ wà,
Àtúnṣe rere tẹ́ ń ṣe lórí ilẹ̀ yìí pé kílẹ̀ yìí dáa, ayé titi yín náà dáa lágbára lọ́wọ́ Ọlọ́run.
àṣẹ, àwíṣẹ àfọ̀gbọ́n.
Ẹ máa imagine ọmọ àlè kan bí mi léèrè pé ṣé mo mọ̀ pé èdè nìkan náà ń pè nílẹ̀ Yorùbá, pé kò sí kan tó ń jẹ́ ilẹ̀ Yorùbá, pé èdè nìkan ni.
Ọmọ àlè ni ẹ̀yin náà ti sọ.
Ọmọ àlè àbọ̀mọ àlè MC Lagos boy àbí kí náà porúkọ ẹ̀.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má dárúkọ yẹn ń bì jàre.
Mo lọ sí platform ẹ̀ lánàá, mo tún láti mo kàn rí pé mo rò pé ó ní làákàyè ni, mo tiẹ̀ rí pé làákàyè ò pọ̀ rárá rárá rárá.
Kí lẹ̀ ń wá kiri? Kí lẹ̀ ń wá kiri? Ẹ wò, ẹ má dárúkọ ọmọ yẹn ń bì yìí. Ẹ má dárúkọ ẹ̀ rárá.
Àkànbí ṣé ṣì wọ́n line?
Àwọn tí wọ́n bá ń búlẹ̀ Yorùbá tó fi ṣe program, wọn bá wọn bá yàrá wọn jẹ ni.
Ìyẹn náà ìyẹn ìyẹn ń wá, ó ń wá ẹni kúnra ni.
Ṣé àwọn tó ń gbọ́ ṣé wọ́n gò?
Ó ń wéyàn kúnra.
No, ṣé tó bá tiẹ̀ ń bùlù mi lójú mi, ṣé mo gọ̀ ni?
Ó ń wá ó tún lọ àwọn àáfàá yẹn tó bá ti dé ẹ̀fà, ẹ máa bọ̀ lókè, ẹ máa bọ̀ lókè.
Ìyálájé a ní mo fún ní ó ní ọlọ́run kan, prophet kan wà bẹ́ẹ̀. Wọ́n wá ní prophet yẹn Christian ni. Wọ́n bá lọ́lọ́run kan ní gbogbo wa ń sìn, ipe àrùn tá fi ń sìn ó yí Ọlọ́run tọ́lọ́run fi pín ẹ̀sìn lóríṣiríṣi. Bínú ṣe bí mi nìyẹn. Mo wá pè, mo ní kó lọ bá mi ṣí Quran chapter 1, chapter 5, verse chapter 5 verse 51, níbi tọ́lọ́run ti sọ pé kọ́ má bá wọn Jew, àwọn Christian, kọ́lọ́run kọ́ má bá wọn ṣe. Mo wá bí prophet yẹn léèrè pé mo rò ẹ sọ pé Ọlọ́run kan là ń sìn, ó yẹ ẹ bá mi ka bíbá ẹ̀ka ẹ sọ ìtumọ̀ ẹ̀ fún mi. Mo wá retí kó sọ̀rọ̀, prophet yẹn ọ̀rọ̀ sọ mọ́. Mo ní bẹ́ẹ̀ lọ́lọ́run kan là ń sìn.
Àní yẹn ń wá ìyẹn ṣe rí pé ajègbodò ó ní ó wá ń wéyàn kúnra.
Ó wéyàn kúnra, exactly.
Ó ní ó fẹ́ ẹ mọ àwọn tó máa ń ṣe gang gang fight yẹn, nǹkan tó fẹ́ ṣe nìyẹn, kó fa àwọn àáfàá mọ́ra kan wá jọ máa bá wọn.
Ọmọ Èkó ẹ, olówó Èkó lọ̀tá ẹ̀, olówó Èkó ló ń fún níná.
Kò dẹ̀ mọ̀ pé
Nígbà tó dárúkọ olówó Èkó, mo wá gòkè wá, mo fẹ́ sọ fún pé ọmọlẹ́yìn Mo wá fẹ́ sọ fún pé ọmọlẹ́yìn ọmọ olówó Èkó ni mí o.
Kò mọ̀ pé kò sẹ́ni tí ò ń dárúkọ bàbá bàbá pàápàá.
Mi wá sọ̀rọ̀. Mo ní tí n bá sọ, ó máa attack mi. Tí n bá sọ pé ọmọlẹ́yìn olówó Èkó ni mí, ó máa attack mi.
Ṣé o lọ ṣe rí olówó Èkó kan dárúkọ ẹ̀? Òun ni mo ṣe ní kẹ́ má dárúkọ ẹ̀. Ṣe rí tán dárúkọ ẹ̀ rí? Wọn ò dárúkọ ẹ̀ rí. Wọn ò dárúkọ ẹ̀ rí ń bì. Kò sẹ́ni tó dárúkọ ẹ̀, kò sẹ́ni tó mọ̀.
Ni mò ń rí ìyàwó òyìnbó ló ṣèdí bí ìdí pẹ́pẹ́yẹ ló ń lọ ló ń bọ̀. Mo ní ẹ̀ mọ́rọ́ pònú òpònú àwọn ọmọ àlè. Wọ́n bá ní kí náà ń pè nílẹ̀ Yorùbá.
Ìyá àkẹ́jù, ẹ kọjá ẹ lágbára wọ yín ni.
Èmi kan àìwọ̀n tí mo ti ní kí wọ́n gbé mọ́ mi mẹ́tò mi mẹ́tò ṣàdánù.
Mo ti rẹ́ ìlú ìgbà yìí. Mo gbẹ́dọ̀ mi wọlé ẹ láyé ọ̀rọ̀ káàbà àdúgbò ibo láláyé.
Èmi kọ́, èmi tẹ̀ kọ́ ní mo lárí ẹ̀mọ́ kàbà. Àwọn tèmi ni.
Mo ti rẹ́ ìlú ìgbà yìí pé
Èmi kọ́, mo ṣẹ̀ fẹ́ larí ẹ̀ ni mo wá wò pé wọ́n ti bá mi jù dànù. Àwọn tèmi ló wáyé kú lè jíà.
Mo ti gbé tọ́ba kí tó ti tóbi tí mo ní ìyá àkẹ́jù sálẹ̀.
Ṣé mo ti mí ìyẹn mi ìmọ̀ta tí mo sùn lọ? Ẹ̀ pé mo ṣẹ̀ ti fi iṣẹ́ dé ní láàárọ̀ yìí. Mo sáré
Ọmọ tẹ́ ń dárúkọ yẹn ò dé, kò wà relevant at all, kò lọ́pọlọ. Ọmọ ẹ̀yìn mọ́tò ni, àwọn ọmọ gáràjì tí ò rẹ́yàn tọ́. Òun náà la ṣe ń sọ pé ẹ̀yin òbí, ẹ yé máa ju ọmọ lẹ̀. Irú ọmọ tẹ́ ń sọ yẹn ń sìn, oore ojú títì ló dàgbà sí, abẹ́ bíríìjì ló sùn tó fi dàgbà. Ó kàn rọ opportunity ló travel out. Tó bá lè ṣe wá fẹ́ kó hùwà ìgbà tí wọn rẹ́yàn tọ́, kò mọ̀ tán, kò mọ̀ kò mọ̀.
Orí yẹn ò tiẹ̀, orí yẹn ò wá pé.
Ah, Ìyálájé, àwa tá a dàgbà sí street lẹ́ ń bú yẹ o.
Irọ́ o, street yàtọ̀ sí street.
Ẹ ṣe àwọn pé ẹlòmíì dàgbà sí street orí ẹ̀ pé ẹlòmíì ó ní nǹkan tó gbé dé.
No, street tí yín ẹ nílé ẹ ń lọlé lọ sùn. Àwọn eléyìí abẹ́ bíríìjì, abẹ́ gọ́tà, kí lè ìgbà tílẹ̀ bá ṣú, ibi tó bá ṣú wọn sí náà máa sùn. Ẹ̀rín róbì kọ yín náà, òun ò kò mọ̀ ìyá tóbi, kò mọ bàbá ẹ̀.
Ah, wàhálà dé.
Later later ó ti dàgbà tán kó tó ẹ̀ṣẹ̀ lọ wá lọ bá wá bàbá ẹ̀ rí.
Àlẹ́ mi ṣe rò pọ́rọ̀, èmi rò pọ́rọ̀ gidi ló fẹ́ sọ ni nígbà tó gbé
So ẹ wá fi pé ọ̀rọ̀ gidi á jáde lẹ́nu yẹn.
Mo kàn wò ó, mo rí
Ẹ rí bó ṣe máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tó ti síwín ni.
Mo rí ìyàtọ̀ sí bẹ́ẹ̀, mo ní ìyá
Báwo gan báwo gan ló ṣe rí? Ó rí ṣùkùṣùkù, bọ́rọ̀ ẹnu ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ló náà ṣe rí.
Mo rí ìyàtọ̀ sí bẹ́ẹ̀ tó lọ́ bá wọn fà á, mo rò pé ẹ̀yin kí lẹ̀ ń ṣe láàárín àwọn wèrè.
Èmi ò tiẹ̀ ń dún, èmi ò tiẹ̀ ń mi ò Ọlọ́run tiẹ̀ ń jẹ́ kí n já sọ́dọ̀ ẹ̀, máa scroll sí ó sókè kíákíá ni because
Àló tún ṣépè, ó tún ṣépè fún gbogbo àwọn oní gbogbo ẹ̀yin tẹ̀ wá.
Ẹ̀yin ọmọ ẹrú, àkọ́bí ọlọ́ba wà Nàìjà o. Láìpẹ́ yẹn máa rí mi lóko àgbàdo tí mò ń dá sí Nàìjíríà.
Kán lọ kó màálù dè yín. Àwọn eléré ibú. Àló tún ṣépè, ó tún ṣépè, ó ní ó ní gbogbo yín ẹ power tap àtẹ̀yìn gbogbo ó tún ní gbogbo àtẹ̀yìn tẹ̀ ń wò mí ní FYB àti gbogbo yín kinní kan, ó mà tún ṣépè.
Àkọ́bí ọlọ́ba wà Nàìjà, mo wà ní Ṣakí.
Eléri ibú mà ní bọ̀bọ̀ ẹ̀ mọ́ àwọn pé wèrè lè balẹ̀ lè kẹ̀.
Wèrè àbí wèrè.
Ewé gbogbo yín ní kẹ wá gbọ́ o.
Ẹni tó ti síwín.
Ẹ ṣe iṣẹ́ ṣe kọ́lámọ́ṣẹ́ àti
Ẹ̀sìn tí bàbá ẹ̀ ń ṣe, tí bàbá ẹ̀ fi ń jalè yẹn, kó sọdún tán da sílẹ̀. Kí ni bàbá ẹ̀, kí ni bàbá ńlẹ̀ ń ṣe kán tó gba sẹ̀lẹ̀ yẹn?
Ẹ dákun, ẹ̀yin ẹ bá mi kí Aish boy, wọ́n send owó sí mi o, kọ́lọ́n kó bá mi kí Olódùmarè bá wa ràn wọ́n lọ́wọ́ o.
AY Showboy.
àánú yín ṣe mí. Ẹ jẹ́ kán wá double cross yín kẹ tí ń gbowó.
No, ẹni yẹn fún wọn lówó ni.
Òun náà ni kí làwọn wèrè lè ṣe, wọ́n lè ti screenshot bẹ́ẹ̀
Ẹ ṣe adúpẹ́ o.
No, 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 àmọ́ no, ẹni yẹn ló ní consent account wọn, doesn't matter, ìyẹn ò mean anything.
Ọbaṣọlá, Ọbaṣọlá, Ọbaṣọlá,
Ẹ bá sọ fún yín nǹkan tó máa máa sọ kiri nìyẹn àwọn
Wọ́n sọ kiri kán lọ sọ.
Ọbaṣọlá, ẹ tí ẹ bèrè àṣà mi rí. Ẹ jẹ́ ẹ pé ẹ ọmọ bá
Wọ́n béèrè àṣà yín bò, àbí kẹ́yìn gan àbí
Ọyẹ
ọ̀rọ̀ tẹ̀ gbà.
kẹ́yìn gan fún wọn lówó àṣà yín bò.
ọyẹ.
Ẹ má fojú àná Ọbaṣọlá o.
Ọlọ́run ò ní yí, Ọlọ́run ní yí yín padà sáìdá.
Too much money.
Too much, too much money ó pọ̀.
Mr. Tí òun náà ti ń cash up máa rí lórí site cash up.
Too much money ni o.
Òun náà ti ń gba ṣẹ́ yìí o.
Àbọ̀dé àná wò ó.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fọ Báṣọlá lẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe mọ̀ mú dání ni àbí ká má sọ̀rọ̀?
Ẹ jọ̀ọ́, ẹ má fẹ́, ẹ má mọ Báṣọlá dání, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí ọmọ ọba náà ti join bàbá bàbá nínú bullying sìn.
Too much money. Àìrọ̀ ìrọ̀ ẹ́ àwọn àbá òòṣà ancestor.
Ìyálájé kí ni mo mí?
I stand against bully.
Àkànbí, ṣàkànbí sì wọ́n láì mi ò rí wọn kán sọ̀rọ̀.
Ah, Àkànbí ló wà nísàlẹ̀, ìsàlẹ̀ yín náà wà.
Ó wà bẹ́ẹ̀.
Ẹ má so
Àkànbí, ẹ sọ̀rọ̀.
Àwọn náà sọ̀rọ̀ ní pé àwọn máa lọ Nàìjíríà.
ẹ má so lé wọn lórí ṣá o, ìsàlẹ̀ yín náà wà.
Àkànbí ọlọ́ba, ẹ sọ̀rọ̀ o.
Àwọn náà sọ̀rọ̀ ní pé máa rí àwọn lóko àgbàdo Nàìjà.
Wọ́n bá tọ̀ sí wọn lórí.
Ẹ gbọ́.
Àkànbí ló sọ̀rọ̀ ká tó sọ̀rọ̀ náà.
Àkànbí wà ní online lórí Facebook, bàbá bàbá Àkànbí wà lórí Facebook ní
Ẹ wọ́n fi fóònù kejì wọ́n scream lójú kejì ní it doesn't matter.
Wọ́n ti wá sùn, wọ́n wá ọrùn, wọ́n wá ọrùn. Mo wá ń sọ fún wọn pé ẹ kó bá mi polówó Èkó, kó bá mi pè wọ́n pé ẹ ń ọrùn lórí Facebook, ẹ dẹ̀ ń ṣe live.
Bàbá Àkànbí ẹ̀ṣẹ̀ jẹ wọ́n ẹ̀ṣẹ̀ jẹ bọ́gà tán.
Mo ti máa sùn ní dájú pé mo gbóhùn sẹ́mẹ̀. Ayé ti sùn, mo ti wọlé ẹ̀mí lọ nìyẹn, wá gba kámú mọ́ tó bá sún àlọ́
Kọ́ máa jẹ yẹn mọ́, kọ́ máa jẹ mọ́,
Bóyá kẹ́ send nọ́mbà yín sí mi o kí lè máa pè yín
á pa fún ẹ̀mí.
Lẹ́yìn tí bàbá Àkànbí jẹ bọ́gà tán náà wọnú ẹ̀mí.
fúnra mi torí mo Mo monitor yín lórí Facebook, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe live lánàá yẹn ni mò ń wò pé Àkànbí, mo wá ní kó lówó Èkó bá mi pè yín.
Àkí lorúkọ yín lórí Facebook, Àkànbí?
Àkànbí ọlọ́ba náà ni admin.
Àbí ọlọ́ba náà ni.
Okay.
Mo wá pe olówó Èkó kó bá mi pè yín, olówó Èkó tún bá mi pè yín, ẹ̀ pick call.
Èmi tèmi ti sùn.
Wọ́n á gbé wá fún Facebook, máa ń gbé wá. Yẹ wọ́n pé Facebook máa ń
Àkànbí, ẹ send phone number yín sí mi o, màá máa monitor yín fúnra lára mi torí mo like bẹ́ẹ̀ ṣe ń ṣe lórí Facebook yẹn. Mo like bẹ́ẹ̀ ṣe ń stream ẹ̀ lórí Facebook yẹn. Orí Facebook yẹn gangan gangan ló má tà jù, àwọn ìyá arúgbó wa yẹn ṣì ń lo Facebook.
Ìyẹn náà máa dùn Instagram àti àbí àti YouTube.
Mo wà yìí látàárọ̀, mi ìfọwọ́ kan fóònù. Kò í sí náà ni Ọlọ́run ṣàánú wa.
MS bàbá ló sùn lọ, wọ́n sùn ní, wọ́n sùn, wọ́n tún han.
Lẹ́yìn ni Àkànbí ọlọ́gba religion narrative.
Irọ́ o.
Irọ́.
Àkànbí ọlọ́ba admin.
Admin.
Ẹlẹ́ fún Ọlọ́run tó ní òfin.
Ọlọ́ba admin ó gbé wá fún mi.
Níbo ara mi ọ̀wá lágbára kẹ̀kẹ́ tó gbé tí ń jẹ́ Islam.
Táwa ló jẹ́ religion narrative.
Àkànbí, ẹ kọ́ sí comment section kí Ìyálájé copy ẹ̀ kọ́ lọ paste ẹ̀ sórí Facebook.
Wọ́n láwọn ò tí ì fọwọ́ kan fóònù látàárọ̀, ẹ bèrè pé kí wọ́n fi ń sọ̀rọ̀.
No, nǹkan tí mo mean ni pé
Ẹ kọ orúkọ yín lórí Facebook sórí comment section so Ìyálájé kọ̀ wá kàn.
Ẹ̀yin náà tẹ́ ti mọ̀, ẹ kọ́ síbẹ̀ àyà kan.
Gbogbo nǹkan tá à ń ṣe lẹ ní religion narrative yẹn náà post.
A lot of there is another person náà tí mo tún rí tó ń post gbogbo iṣẹ́ wa.
Èèyàn kan ti lórúkọ yín nìyẹn, ó lóun Àkànbí ọlọ́ba religion narrative.
Ah, there is another person, máa kọ orúkọ ẹ̀ fún yín, Ìyálájé.
Wọ́n máa ń scam, wọ́n máa ń scam èèyàn, wọ́n máa ń scam èèyàn o.
Òun fi jẹun lọ, ó fi ń wá viewers ni, ó fi ń gbowó lọ́n tiẹ̀ nìyẹn. Tó bá ṣe
Gbogbo nǹkan tá à ń ṣe ló ẹni yẹn náà post o, gbogbo nǹkan tá à ń ṣe ló.
Mo a ní mo máa sọ, a ní mo tún réyàn kan, máa sọ orúkọ ẹni yẹn fún yín.
Tàbí káwọn èèyàn ti máa gbọ́ ni, ìyẹn ò káwọn èèyàn ti máa gbọ́ kí millions of people tí wọ́n máa là.
Mi wá rí yín o, mi ì rẹ́yìn o.
A ní kí Àkànbí kọ orúkọ wọn kọ́kọ́ sórí comment section so that Ìyálájé máa lè kọ́ kọ́ lọ
Ẹ rí bọ́n ṣe
Àkànbí ọlọ́ba kí lẹ pè é?
paste.
Ẹ rí bọ́n ṣe kọ Àkànbí ọlọ́ba yẹn, bẹ́ẹ̀ náà ṣe kọ́ bẹ́ẹ̀.
Admin.
Ẹ má fi ac, ẹ fi ó sí.
Ó náà ni mo fi sí.
Táwọn bẹ́ẹ̀ ráwọn ni.
Ẹlẹ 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 kí ni yẹn?
Mo ti tap ẹ̀ sí ẹni o.
Ok, ṣé ẹ kọ́ lọ́tọ̀ọ̀tọ̀ ni?
Àkànbí ọlọ́ba àdìmí, wọ́n ti kọ́ sí Ìyálájé, wọ́n ti kọ́ sí comment
Mo ti rí i.
Admin náà ni. Tẹ Facebook tẹ gbé wá fèmí pé ṣe pé àwọn tí mo mọ̀ rí.
Yeah.
Facebook náà ló gbé fèmí náà.
Admin yẹn, ADMIN ni, òun ni mo tún kọ sísàlẹ̀ yìí.
Fẹ́rìn. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn, èdè Yorùbá Ṣakí náà fi kọ́, ṣe ti rí.
Irọ́, Yorùbá Ògbómọ̀ṣọ́ ni.
Àbí Yorùbá Òkè Ògùn òun náà fi kọ́, ṣe ti
Ok, mo ti rí yín, Àkànbí ọlọ́ba admin.
Ẹ̀hẹ́n, ṣe ti rí bẹ́ẹ̀ tó bá ti
But àwọn èèyàn, but orílẹ̀
Eléyìí ó ní ọlọ́ba Àkànbí admin.
everybody ní pronounce ẹ̀. Yeah.
Tó ní.
Ìyálájé.
Exactly.
Òun náà ni.
Ó dàbí pé wọ́n ti fẹ́ pa láìpẹ́ wa yìí o.
Àbí wọ́n fẹ́ pa abáyé, wọ́n fẹ́ pa tán ni.
Àbí network mi ni?
Nẹ́tíwọ̀kì yín ló máa jẹ́.
Pa láìpẹ́ o.
Ẹ wọ́n
Ta lọ́lọ́run jẹ́ ń fọ́lò ta lọ́lọ́run.
Wọ́n ti fẹ́ pa láìpẹ́ àti tán.
Ó yẹ bá láìpẹ́ ẹgbẹ́ 150 o, 200 o.
Ọmọ ọba ṣẹ́ ni wọ́n ti fẹ́ pa ni.
Wọ́n pa ó dẹ̀ ń ṣe bíi pé ó rò ló wá network lọ́dọ̀ mi.
Wọ́n pa ọ̀.
Ah.
Ìyálájé o, ṣe mọ̀ pé mi ì tí mọ̀ yín rárá rárá tí mo ti ń jà fún Tani Olohun more than 2 years mo ti ń tẹ̀lé Tani Olohun back to back, tí mo máa ń comment, tí mo máa ń fọ́ gbogbo ìgbà tí ìrẹ́ tí mọ̀ yín gbà yẹn.
Ìgbà tí ìyá tọ́ọ̀dì ti jókòó. Àkànbí ọlọ́ba ìyá tọ́ọ̀dì ló jókòó lé network.
Ẹ̀yin ti Facebook mo ń lò máa lo fóònù mi o. Ó tún dìrọ̀lẹ́.
Ẹni kan dìde.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ah, ìyá Kẹ́jù.
Ẹ ti jókòó lé network Àkànbí ọlọ́ba, kò ṣiṣẹ́ mọ́.
Mo ti dìde.
Ẹ dìde, ẹ dìde. Ṣé ilẹ̀ ẹ mú tẹ bá power tap.
Ìyálájé, ọba ní kí ló dé tèmi, èmi Christian lèmi, kí ló dé tèmi ń tẹ̀lé yín? Ṣé mo ti doníṣẹ̀ṣe ni? Kí ló dé tèmi ń tẹ̀lé? Mo ní wàhálà ìṣòro ayé yín nìyẹn. Ibi tó bá ti ń sọ Yorùbá.
Ẹ sọ pé wàhálà ìgò ló máa pa láìsí wọ̀ta.
Mo ní Yorùbá ni mo kọ́kọ́ mọ̀ kí n tó mọ ẹ̀sìn, kí n tó gba ẹ̀sìn. Mo mọ ìyá mi, mo dẹ̀ mọ ilẹ̀ tá a bí mi kí n tó ṣẹ̀ mọ ẹ̀sìn. So àwọn family mi lélẹ́yìí.
Ṣé wọ́n bí ṣé wọ́n bí ẹ̀yin sínú ẹ̀sìn ni bọ́n ṣe bí àwọn ṣálámọ́ṣí sínú ẹ̀sìn?
Rárá o, mo mọ Yorùbá pé Yorùbá ni mí kí n tó mọ nǹkan tó ń pè ní ẹ̀sìn.
Torí tẹ bá bí wọ́n sì wá ní à wọ́n bá wọn síbẹ̀ ni kí ni kí báwo lẹ ṣe jẹ ṣálámọ́ṣí, wọ́n bá wọn síbẹ̀ ni.
Ìbí náà ni mo sọ fún àfáà yẹn tó fẹ́ sọ dìjà. Tí bàbá yẹn bá fọ́ lójú sópin ẹ̀kọ́ náà fọ́ lójú ni.
Ẹ wọ́n kàn Tó wá pé bàbá yín ń jalè, ẹ̀yin náà ẹ̀ máa jalè.
Ó dẹ̀ máa dàbí pé yàn ń bu wọn, kò dẹ̀ ṣe é bu.
Nǹkan tá a bá lọ́wọ́ bàbá àwọn ni.
A ní mo sọ fún kan Mo nígbà tí àwọn Fúlàní, tí àwọn Fúlàní fẹ́ gbalẹ̀ wa, táwọn bàbá wa bọ Ògún, tó bọ gbogbo nǹkan, tó lọ jà, tó wí ní Fúlàní.
Bàbá yìí bàtẹ́ wá rí bẹ́ẹ̀ sí
Mo ní ṣe mọ̀ pé Fúlàní ní bá máa control gbogbo yín sìn, abẹ́ Fúlàní lẹ̀ bá wà.
Ọ̀tún àbí gbogbo wọ́n ti pa ìran Yorùbá run.
Àwọn bàbá wa wọ́n bẹ èṣù lọ́wọ́ ẹ̀, wọ́n fi rógún yẹn jà, tó fi wí ní.
Àní wọ́n ti parọ́ Yorùbá rẹ́, Fúlàní ló máa kún bẹ́ẹ̀ bí àwọn Somalia yẹn ṣe rí bọ́n ṣe rí. Ẹ ní rí dúdú kankan mọ́, ẹ kàn máa rí mixed race àwọn Fúlàní ni.
Ìyá Àkẹ́jù, ẹ tún wá gbọ́ tuntun.
Wọ́n yẹ pa ilẹ̀ Somalia, Egypt,
Ẹ tún wá gbọ́ tuntun. Ǹjẹ́ mọ̀ yìí pé kó tó di pẹ́sì dé, àwọn bàbá wa ti ń kọlà fáwọn ọmọ ọkùnrin? Báwo làwọn bàbá wa ṣe mọ̀ yìí pé ó yẹ kó máa kọlà fáwọn ọmọ ọkùnrin kẹ́sìn tó dé?
Ànábì ló wá kọ́ wọn nìyẹn.
Ànábì wèrè wo?
Ànábì ló kọ́ bọ́n ṣe ń wẹ òkú bọ́n ṣe ń
Níbo? Àwọn bàbá wa ti ń kọlà fọ́mọ wọn ọkùnrin kó tó di pé wọ́n ní Ọlọ́run dá májẹ̀mú pẹ̀lú Abraham ipe kó máa kọlà fáwọn ọmọ ẹ̀ ká lè máa fi mọ̀ ìyàtọ̀ láàrin àwọn ọmọ Abraham.
Àní múlẹ̀ nìtàn Abraham yẹn múlẹ̀. Ó ní mò ń béèrè pé ṣé àwọn Saudi Arabia wọn ò ní history ni kí Abraham tó dé? Ṣé wọn ò ní history ni? Ẹ̀yà ayé ò ṣàtọ̀dọ̀ wọn bẹ̀rẹ̀, wọ́n mú wá bá wọn ni according to them kó tó bí ànábì ìwéré wọn. Irun nísìnyí wọ́n mú wá bá wa ará, wọ́n mú wá bá wa àwa Yorùbá ní láfíríkà wọ́n mú wá, ó dẹ̀ ti ní nǹkan tí ó ti ní nǹkan táwa gbàgbọ́ àti oníkálukú ti ní history ẹ̀. Ah, ibì kan mo máa já sí ibì kan ìyá alájẹ ìyá ilé. Ẹ máa mú tẹ bá ti wọlé ẹ jọ̀ọ́. Tẹ bá wọ̀ pé ibi tẹ wá ariwo wà ń bẹ̀. Mo máa ìyá alájẹ o.
Olóyè Sunday Igboho ń bọ̀ wá sí London náà.
Ẹ October ni. Kí ló ń ṣe máa yìí ná? October ni fún birthday ẹ̀ ní Manchester. Ó yẹ kí n wà bẹ́ẹ̀ o. Ó ní mo rò pé bàbá àbá.
Manchester.
Àdúgbò yìí ni wọ́n nọ́mbọ̀, àdúgbò yìí ni à ń bọ̀ àti máa ṣe birthday Sunday Igboho.
Ṣé ń bọ̀ Kẹjú? Ṣé ìyá Kẹjú ṣé ń bọ̀?
Tí bá ti get information yẹn, tí bá ti get ẹ̀.
Ẹ kárí mi along o, tẹ bá ti mọ̀ pé máa wá, ẹ sọ fún mi ò kí wá bá yín.
Mo ti sọ fún bàbá àbá.
Bàbá bàbá.
Ó yà bọ̀ kẹ́ gbèdì o. Tí bá ti get information yẹn right.
Tí bàbá bàbá bá ti máa wá, mò ń bọ̀. Tẹ́yìn náà bá máa wá, ẹ sọ fún mi, mo máa wá bá yín.
Yorùbá office send ẹ̀ sí mi.
Ah, ta ló mute mi? Bàbá bàbá.
Ó dẹ̀ kó wọ́n kọ́ ní ọ̀dọ̀.
Ẹ ti sùn.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má worry.
Wọ́n ní Olóyè Sunday Igboho ń bọ̀ fún ní Manchester, bàbá bàbá.
Ó dà pé ó dà bẹ́ẹ̀, bọ̀tà àwọn tó ń ṣe tán wọ́n ti pè mí màdá wọn ló mọ̀ ní.
Kí ló dé tẹ̀ ẹ̀dá bàbá àbá? Mo sọ fún yín náà.
No, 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 mi ráyè.
Ah, tí bá ti ṣe tán bẹ ilé yìí, mo bọ̀ wá sùn o.
Bàbá mi ò fẹ́ get involved.
Bàbá ti
Ẹ mọ̀ pé kí n sábẹ́ ni pé tẹ́tẹ́ bá bá wọn ṣe lẹ́ẹ̀kan, wọ́n máa pè yín every minute ni.
Àánú ìyẹn ṣe bí tẹ́ bá fẹ́ ẹ̀kọ́ ẹ jẹ́ ká lọ
Àwọn tí mo mọ̀ làwọn tí mo ń sọ ẹ̀sẹ̀.
Ó lè pọ̀ October 1st ní àbí la fẹ́ wá ṣe.
Mi ì tiẹ̀ bá wọn sọ.
Yorùbá Central Office ló send kiri sí mi. Torí pé báwo la ṣe ṣe ó dẹ̀.
Bàbá bàbá tẹ́ bá ti máa lọ, ẹ sọ fún mi o, mo máa wá torí èèyàn àti ìyá àkẹ́jọ́ àti bàbá bàbá mo máa wá o.
Ẹ̀ ọ̀pẹ́ àdúgbò yìí ni Birmingham lèmi wà, West Midland lèmi wà.
Tí bàbá bàbá bá ti máa lọ, mo máa jẹ́ ìbàjẹ́.
Yẹ tí bá tí bá ti Get tí bá ti get address yẹn, tí bá ti make kínní.
Inquiry.
Tí bá ti make ìparí ẹ tó pé wọ́n pè mí, wọ́n sẹ́ni wọ́n ìgbà tí owó la fẹ́ sọ lọ́wọ́ kó tó di pé ìyá ẹ̀ wúmà yìí kú, kó tó tún máa ṣe kínní wúmà yẹn, ìyá Fáṣàkín.
Ta ló kú?
Ìyá Fáṣàkín.
Ẹ wá, ó dẹ̀ pé àwọn èèyàn tó wà ní Facebook, wọ́n ní please lecture us, we are on Facebook listening. Ẹ mọ́ dẹ̀ pé kán sọ Kùránì kalẹ̀ làwọn èèyàn fẹ́ o.
Lánìkẹ́. Babájọlá.
Ẹni kan bá ṣọlá sọ Kùránì kalẹ̀.
Babájọlá.
Ẹbí question wà ń bẹ̀, kọ́ béèrè question.
Àwọn àáfàá ti lọ kírun.
Òótọ́ dẹ̀ ni wọ́n ti lọ ṣálámọ́ṣí, wọ́n tún ti lọ ṣí
Ní Jímọ̀ lóòótọ́, àwọn láìníṣẹ́.
Wọ́n ti lọ sí fùrọ̀ sókè.
Wọ́n ti lọ block everywhere báyìí. Wọn ò lóko, wọn ò lódó. Paláàrú wọn dákẹ́.
Àní ilé kan wà lẹ́yìn ilé kan wà lẹ́yìn mi bíbá mo ṣáà pé ilé yẹn bíi ṣọ́ọ̀ṣì báyìí ló ṣe rí. Kí ni wọ́n fi lé ìṣe mi kí n réyàn bẹ̀. Ìjọ Friday kan mo kàn kọjá ni mo wá rí mọ́tò tó pọ̀. Bí mo ṣe rí gbogbo àwọn èṣí yẹn nìyẹn, wọ́n á ní à ibi ilẹ̀ tí ń kí Jímọ̀. Ẹ lè believe Jímọ̀ wọn tí wọ́n ń kí kò tó 30 minutes. Wọ́n ti kí wọn kí n tó ṣẹ́jú pé oníkálukú ti gbé mọ́tò ẹrú ti lọ.
Nígbà tí ṣe pé wọn ò níṣẹ́.
Ẹ káàsán àyè ìdìbò.
Yá a ẹ ká sọ tọ̀sán.
Yà, ẹ kú ètò Elédùmarè á bá wa ṣe o.
Àṣẹ o.
Yà,
Ok, wọ́n lọ tó bá tẹ̀ ni o.
Ẹ jọ̀ọ́, mo ìgbà àkọ́kọ́ tí máa join ètò yín leléyìí and mo dẹ̀ rí i pé nǹkan tí ó tọ́ àti tó yẹ fún ọmọ Yorùbá láti máa ṣe, mo ti ń wárú nǹkan báyìí tipẹ́tipẹ́. Ẹ jọ̀ọ́, mi ò bá bẹ àwọn elétò àbáwọn tó nímọ̀ torí pé àṣà àti ìṣe àti ẹ̀sìn àti gbogbo nǹkan Yorùbá ti lọ. Àwa yìí náà mo ò lè fẹ́ pa bá nǹkan kan, but thank God náà tó sì mọ díẹ̀díẹ̀ wọ́n sì kù. Èmi ò bá ní pé instead tá a fi ń compare ẹ̀sìn síra wọn, kí ló dé tí a ṣe máa treat topic bí ìran Yorùbá bó ṣe bẹ̀rẹ̀, bí importance Yorùbá gangan, àṣà wa, èdè wa, ẹ̀sìn wa. Bí importance Yorùbá gangan, àṣà wa, èdè wa, ẹ̀sìn wa.
Wọ́n ṣe ń bò mí àkànbí ẹ̀sìn àwa ẹ hold on. Nǹkan táwa ń ṣe bí yàtọ̀ bí tẹ̀sán yẹn, wọ́n ṣe ń bò mí tàbá fẹ́ wá bẹ́ẹ̀ náà, wọ́n wà lórí láìfù náà. Bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ nìkan táwa ń ṣe
Kúránì nìkan làwa ń tún bí lẹ́yìn Kúránì ní nǹkan ṣe pẹ̀lú any other thing. Kúránì nìkan làwa interested nínú ẹ̀ bí.
Àwọn túkúrà sí Yorùbá bí ni adẹ̀dẹ̀ ẹ̀kún àlà àti ànábì mọ́.
Okay, because àtàárọ̀ ni mo ṣe ń ṣáà mo ń gbọ́ bo everything, but mo feel pé tá bá lè máa treat ìyẹn náà better because a lè fáwọn èèyàn ní ìmọ̀ nípa.
Ó lẹ ti gbọ́ yẹn, platform mi wà tán ti ń treat ẹ̀. Ẹ lọ sí Atamátàsé Ifáṣòótọ́, ẹ lọ sí Ifáṣẹ́sìn, ẹ lọ sí Àpàṣẹ Ifá, ẹ lọ sí gbogbo bẹ̀rẹ̀ máa bí bẹ́ẹ̀. Eléyìí ọ̀tọ̀ ní nǹkan tá à ń ṣe ń bí ẹ ṣeun.
Okay, ẹ ṣé.
No further forward. Aláṣìṣe ni ẹ̀sìn Islam fún ilẹ̀ Yorùbá. Ẹni tó sọ nǹkan mi ṣé kì í ṣàṣìṣe ni? Àṣìṣe gbáà ni. Ó ti sọ gba ọmọ Yorùbá dà ló mọ̀ ń jèrè tán. Nǹkan tó ń fẹ́ nìyẹn, kán á máa control, kán á máa darí yín. Wọ́n ṣe ń darí wọn nílọrin, àwọn dìdìrìn. Torí ẹ̀sìn wèrè. Ànábì yín náà kò sí wà rere kankan. Ìwà rere kankan kò sí lọ́wọ́ ẹ̀. Ẹni tó bá ti gbà ó ti gbà ṣìṣe. Ẹni tó bá ti fi ìránṣẹ́ tí Olódùmarè rán sí ìran ẹ̀ tó lọ ń tẹ̀lé ìránṣẹ́ oníránṣẹ́, àṣìṣe ńlá gbáà ló ṣe. So àṣìṣe ní Islam fúnlẹ̀ Yorùbá. Ẹ̀yin èèyàn, ẹ ká ọmọ yín kúrò nílé kéwú.
Ẹ lọ kọ́ṣẹ́, ẹ lọ ṣiṣẹ́, ẹ yé ṣẹ̀sìn, ẹ yé ṣẹ̀sìn mọ́ tẹ́lẹ̀ ń ṣẹ̀sìn. Man-made lẹ̀sìn o, man-made. Kì í ṣe Ọlọ́run kò dá ẹ̀sìn kankan o. Man-made ni o. Tó bá yẹ pé ànábì ìwéré yín lónìí, tó bá yẹ pé ẹnu ló ti ń yàgbẹ́ ni, gbogbo yín náà ẹ lọ máa yàgbẹ́ lẹ́nu. Ẹ rí pé ẹ ti ń ṣe èrè.
No, má búyàn jọ, ẹ má búyàn jọ tó rẹ jọ ẹ jọ. Ẹ yẹ bú yẹ kúrò bẹ́ẹ̀.
Bí èmi náà
Ẹ no, ẹ yẹ bú, no, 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 má sọ bẹ́ẹ̀. Ẹ tẹ ẹyẹ kan tẹ gbọ́dọ̀ máa ṣépè fún ànábì nìkan náà ni. Ó tán.
Ẹ rí pé ànábì ti ń ṣe èrè.
Ìyẹn wà òkè.
Ó ti ń ṣe èrè, ó kó yín lọ. A ṣe èrè lànábì yín. Tó yẹ pé ànábì yín a ṣe èrè, ó yàgbẹ́ látẹnu, ẹ̀yin náà ẹ máa tẹ̀lé. Àṣìṣe lẹ̀sìn Ìsìláàmù o, Ìsìláàmù.
Ànábì sọ pé Allah sọ pé ó tó fún mi. Ànábì sọ pé Allah sọ pé dóbó dóbó ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ mú kí máa jù. Rọ̀fíù àbí Rọ́fù, àṣìṣe ni ẹ̀sìn Ìsìláàmù fúnlẹ̀ Yorùbá.
Rúfì jò.
Rúfìjò, ẹ̀hẹ́, Rúfìjò.
Àbọrú àbọyè o.
Ẹgbẹ́ akọ.
Wà tán.
Ẹ ṣeun wà.
Rufai ló ní Rúfì yìí o, Rufai ni o.
Rufai náà ni. Ariwo wà lọ́dọ̀ yín yẹn, máa jù yín dànù. Ẹ lò késẹ̀tì àbí music ten play àbí ibi tẹ̀ wà.
Ọmọ ni.
Ẹ̀hẹ́, kúrò níbi tí wọ́n wà dẹ̀ kẹ lọ bòmíì. Bàbá lówó ṣe fẹ́ wá bá wa dá sí ni àṣìṣe ni ẹ̀sìn Ìsìláàmù fúnlẹ̀ Yorùbá. Ẹ̀sìn Ìsìláàmù àtẹ̀sìn àgùntàn, àṣìṣe ní gbogbo ẹ̀ fúnlẹ̀ Yorùbá.
Ẹ rà sà. Ah,
Hello, mọ́mì, ẹ káàsán ma.
Èmi ò ṣẹrú àlá. Ṣé ń gbọ́ mi?
Ariwo wà lọ́dọ̀ yín, tẹ́ bá ti kúrò níbi táriwo yẹn wà, kẹ́ open mic yín.
Ẹ rà mà, ṣé ń gbọ́ mi mà?
No, tí mo fẹ́ gbé fún bàbá yìí.
À ń gbọ́ yín, ṣùgbọ́n ariwo wà lọ́dọ̀ yín yẹn.
Ah, mo dẹ̀ ti jìnnà sí wọn díẹ̀ o.
Ẹni kí wọ́n lo nǹkan tí wọ́n ń gbọ́ náà, ẹni kí wọ́n lo ariwo yìí kọ́ láyé jíjẹ. Ẹni kí wọ́n lo ẹ̀ kán lè gbádùn nǹkan tí wọ́n ń wò.
Ṣé ń gbọ́ mi báyìí?
Ń gbọ́ yín, bàbá Rufai.
Rúfì jò ní kí ṣe Rufai.
Kí ló ń jẹ́ Rúfì?
Orúkọ iṣẹ́ mi ni.
Ó ṣáà níbi tẹ́ ẹ ti mú. Àṣìṣe ni ẹ̀sìn Islam.
Irú iṣẹ́ wo ló ń ṣe?
Àìṣe plumber ni mo ń ṣe.
Ìlú wo lẹ wà?
Ah, Edo State mo wà, Benin City.
O property báwo? Ok, ẹ fi lé rent àbí?
No, plumber,
No, plumbing work ni.
Ok.
Plumber.
Iṣẹ́ táwa ṣe.
Ṣé kò sọ́mọlé kí ó kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ tẹ̀lé máa tẹ̀lé kọ́ iṣẹ́ kó wá kọ́ṣẹ́ lọ́dọ̀ yín?
Ah, mo láwọn ọmọ tó ń kọ́ kéwú, kódà wọ́n tiẹ̀ ti nígbà táwọn gan ti rí i pé eléyìí sọ̀nà o. Wọ́n ti bá mi rìn, wọ́n ti rí bẹ́ẹ̀ mi ṣe ń ṣe. Wọ́n fi pé wọ́n wò mí bú mùsùlùmí, èmi èyí ṣe mùsùlùmí, kò sí tẹ́yìn fẹ́ fi mùsùlùmí ṣe. Ẹ tó bá jẹ́ mùsùlùmí, ẹrú ẹrú lásán ni, kò sérè kankan bẹ̀, kò sérè tó máa jẹ́ ń bẹ̀. Kò sẹ́ni tó sọ fún gan táwọn gan fi ṣáko lè kéwú. So àwọn ni mò ń train.
Èyí náà gbá
Yorùbá dẹ̀ sọ ẹ ṣe jà o. Yorùbá dẹ̀ sọ pé àtẹ́lẹwọ́ ni ìtàn ní jẹ.
Bẹ́ẹ̀ ni o, iṣẹ́ ló
Èmi gan ti pè wọ́n jókòó wípé òkè Quran tó ń ké ó kódà ó ti ṣe wòlímọ̀ bí ẹ̀ẹ̀mejì láwọn ọmọ tí mo sọ, àwọn bíi mẹ́ta. Mo ní òkè Quran yìí tí ẹ bá ṣe tán, tẹ́ ẹ ti ṣe gbogbo ẹ̀ tán, iṣẹ́ wo lẹ fẹ́ fi, kí lẹ fẹ́ fi máa fi jẹ, kí lẹ fẹ́ fi jẹ́ èèyàn láyé? Wọ́n ronú lọ, ọmọ kan tó fẹ́ sọ. Mo ní òkè àwọn tó jẹ́ top tí wọ́n control world lónìí yìí, kò sí kankan nu wọn tó ń ṣe bóyá Islam kan àbí wọ́n ń ṣe Christian kan. Mo ní lọ check wọn wò, lọ check ẹ, lọ mosque.
Check Mark Zuckerberg, gbogbo wọn báyẹn, àwọn ò believe bọ́lọ̀ gan ti exist, tí wọ́n gbé Jésù sórí, tán gbé ànábì sórí. Lára àwọn Quran verse 10 post tí mò ń rí ṣe ni mo mú, mo wá fáwọn gan pé ìwọ lọ sínú Quran tí mo tún mọ̀, but lọ kà á ní èdè ẹ tàbí kò kà á ní English, wàá lè get more understanding. Àwọn gan náà tún pè mí lórí fóònù pé ah, àwọn òrèrè látijọ́ táwọn ti ń ka Quran, àwọn ò tiẹ̀ pàdé ilé wọn láwọn àfáà ti ń ka, wọn lè tú fún yín báyẹn tẹ́yìn ò fi understand, because olè náà fi ń jà, wọ́n fẹ́ fi da àwọn ọmọ Yorùbá kan lẹ́rí wa papọ̀, onídàárín wa rú lónìí. Ọ̀rọ̀ wọn kàn dàbí ọ̀rọ̀ ẹranko ni láyé ta ẹranko náà nísìnyí ó ti wá pọ̀ jọ mi èèyàn gidi lọ. Gbogbo àwọn Fúlàní nílọrin ẹ ò gbẹ èyí tó gbé rẹ Rashidi ní in fact, ọmọ ẹranko lèmi kà wọ́n fún.
Pọ̀ ju èèyàn lọ. Wow.
Kò sí ọmọ èèyàn tó jẹ́ ọmọ Yorùbá ní ọmọlúàbí, bí kò ọmọlúàbí number one ni before any other thing láyé yìí. As far you are ọmọlúàbí, kò lè wọ ọmọlúàbí gbogbo, in fact ó borí gbogbo ẹ̀sìn. Bọ̀ wọ́n máa parọ́ fún wa láti gba nǹkan tó pressure sí wa, láti gbà mọ́ wa lọ́wọ́. Òjò ẹ̀sìn wọn dẹ̀ ti sú.
But ẹ̀yin máa ń lọ ṣọ́ọ̀ṣì sí yín àbí?
Ànígbà fún wọn.
Má.
Ẹ máa ń lọ church?
Èmi lọ church o, church kẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ lọ ṣálámọ́ṣí náà.
Bọ̀ Muslim ẹ̀ tó ń bẹ̀ sọ̀rọ̀ yìí sí ẹ̀ Muslim tẹ́lẹ̀.
Muslim ni mí tẹ́lẹ̀. Èmi ti gbọ́n, mo ti gbà, èmi ti japa tipẹ́.
Kéwù ọ̀nà ohun ẹ̀ ni kéwù ti hàn nù ohun ẹ̀, ó ti hùn débi.
Ọ̀nà ẹ̀kọ́ làṣọ́wù.
Àwọn ọmọ mi gan-an gbogbo tó ń ti jẹ́ ọkọ̀ mo gbogbo ọkọ̀ wọn ni mo ti change. Nígbà mo ti ń rí àwọn ìtumọ̀ kọ̀ọ̀kan nú àwọn ọkọ̀ yẹn, mo ti rí pé àwọn people ẹrú wọn kà wá kún. Ó dẹ̀ ní máa kan tí mo mọ̀ tó lọ Mecca recently, Mecca tí wọ́n lọ yìí, tó ṣe àwọn fídíò kọ̀ọ̀kan. Nínú àwọn fídíò yẹn náà mo dẹ̀ ti ń rí tracy pé àwọn people yìí wọ́n wò wá bí ẹranko ni, wọ́n kà wá kún anything. Imagine àwọn wọ́n ń pín oúnjẹ fún àwọn tó wá sí Mecca, ibi tí wọ́n ti ń pín oúnjẹ fún wọn, àwọn tó jẹ́ Nàìjíríà, ìyá oníkan búmọ̀ àwọn tó ń pè ìyá Bùsáyà àti ìyá Rasida, wọ́n wà níwájú, wọ́n nawọ́, ó ti tó tọ̀ ni wọ́n dẹ̀ ń gbé oúnjẹ yẹn kọjá wọn, bọ́n sì náwó fọwọ́ lé oúnjẹ tó ń pín lọ, wọ́n dẹ̀ ń gbé fún èèyàn tiwọn, èèyàn tiwọn náà pín fún, wọ́n dẹ̀ nìkan tó láàní ebi ẹni tó wà wájú wọn dẹ̀ kọ́kọ́ máa fún. Wọ́n ti fún àwọn èèyàn, wọ́n ti kan tán wọn kán náwó, wọn dẹ̀ fún wọn, wọ́n dẹ̀ fún gbogbo àwọn yòókù títí tó fi tán.
Nísìnyí ìgbà tó fún ọ gan, ó yọ kúrò nù ti dúdú kan, ó yọ nǹkan lẹ̀ ń bẹ̀.
Wọ́n bá ló ti tán. Ok, ẹ wọ àwọn tá wá gbé ẹ̀sìn wọn lérí, wọ́n gbẹ́sì lérí, ọmọ wọn wọn lè jẹ́ kán fẹ́ wọn tiẹ̀ lè jẹ́ kán súnmọ́ obìnrin wọn. Mo rántí gbà tí ọ̀rẹ́ mi tó lọ sí Libya lásán níbẹ̀ yẹn, tí o bá rìn pàdé obìnrin wọn face to face, wàhálà wọn lè bẹ́ orí enítàn dànù. Tó bá róbìnrin wọn lọ́ọ̀kan báyìí, ó máa dojú bòbí kan ni, kò gbọ́dọ̀, wọn gbọ́dọ̀ wòra wọn eyeball to eyeball. Ó ní tó bá lọ ra nǹkan ní shopping mall bẹ́ẹ̀ báyìí, tó ń wọlé tó nǹkan obìnrin wọn máa mú eré jáde ni, ọ òun wà ń bẹ̀, òun ra nǹkan lọ́wọ́, obìnrin yẹn wá dé, ó máa kọ́kọ́ já dànù kún bẹ́ẹ̀ náà ni. Ẹ dákun, sáyé wá nìyẹn.
Ayé táwọn ṣálámọ́ṣí láwọn fẹ́ lọ jẹ lọ́rùn nìyẹn lálùjọ náà. Àwọn tí wọ́n lè bá yín gbé láyé náà fẹ́ lọ bá yín gbé.
Ah.
Ẹ kó kẹ́ porí níwájú.
Ní
The same thing apply to àwọn àgùntàn náà o. Wọ́n yẹn ń ṣe nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè bá yín gbé láyé, wọ́n fẹ́ lọ bá yín gbé lálùjọ náà. Ní ẹ.
Ok, èmi tiẹ̀ ní ìbéèrè méjì kan tí mo tiẹ̀ fẹ́ bi àwọn tó ń pera wọn lágùntàn yẹn. Mi tí rẹ tó jẹ́ alágùntàn tó máa dá mi lóhùn.
Tó bá ṣe láti bọ́ọ̀lù. Ẹ á di dé platform alágùntàn kẹ́ bí wọ́n léèrè pé ẹgbẹ́ ẹ̀yìn àgùntàn.
Bẹ́ẹ̀ ni, èmi wá wọn, mo wá wọn because wọ́n ní Jésù ó ní ọmọ kan péré tọ́lọ̀ bí, ó dẹ̀ rán wá sáyé kó wá kú fẹ́ aráyé, ó fi ẹ̀jẹ̀ rẹ̀ ó fi fọ̀ wọ́n mọ́. So Ọlọ́run tí wọ́n ẹ̀jẹ̀ yẹn ló mu tó fi ọmọ.
Ọlọ́run ṣálámọ́ṣí náà ẹ̀jẹ̀ èèyàn ló mọ̀ ẹ̀mọ́ èèyàn tó ń kú ní.
Okay, so where are we? Kí làwọn kí wàá ní táwọn sọ?
Àwọn ṣálámọ́ṣí náà lára àwọn ẹ̀jẹ̀ ló mú ẹ̀rọ adúrò èèyàn tó ń kú tán fi ń ṣètùtù tán nígbòkú wọn lẹ̀ ni.
Ẹ bèrè pé gbogbo àwọn tí bàbá wọn ti kú sí Mẹ́ka, ń bò ló kú, ń bò lórí bàbá wọn wà.
In fact, Yes, ṣáájú èyí tó lọ ẹ̀, adúrú èèyàn tó kú, ẹ wo àyà mi já.
Ugh.
Ah.
Àní ibi tí wọ́n tún gọ̀dé wọ́n ní ẹ pé ó lọ kú sílẹ̀ mímọ́ ayẹyẹ àwọn pípò yìí, ẹ̀sìn ti fọ́ orí wọn. Wọ́n fòkú wọn ṣètùtù ni.
Wọ́n á tún wá dé Kaaba, wọ́n á gbọ́ òkúta, wọ́n máa máa lá òkúta, wọ́n máa máa. Ẹ dàpọ̀, èwo ló worst nínú mi tí ìrẹsì tó worst tó bá yẹn tí wọ́n pè lẹ́sìn ẹ̀sìn tó ń ṣe tán lẹ́sìn ni.
Ṣe rí àwọn àgùntàn tiwọn, òótọ́ ni God ló ní ọmọ ẹ̀. Ṣe àwọn pé God ló fọ́ Màríà lẹ́nu ó fi fún lórí. Òun ló dẹ̀ lọ́mọ tó bá lòun ló lọ́mọ òun ló ní òun náà ló tún fi rúbọ fún rẹ̀. So ẹ̀jẹ̀ àtijọ́ ẹ̀dẹ̀ náà ti ń mẹ̀jẹ̀ Jésù pé ẹ̀ṣẹ̀ rí pé àwọn àgùntàn yẹn sí wọn, vampire ni wọn. Every Sunday náà mẹ̀jẹ̀ Jésù, wọ́n jẹ́ ara Jésù ní ṣọ́ọ̀ṣì wọn. Àwọn ò kì í yé mẹ̀jẹ̀ every Sunday tí wọn. So ẹ̀jẹ̀ kì í yé jẹ ara Jésù. The same thing jọ ní gbogbo wọn.
Àsìkò ti tó tí wọ́n máa tẹ́.
Ó máa pa wọ́n run kúrò nílẹ̀ wa ni.
Ah, àmì o, kọ́lọ̀ kọ́lọ̀ kí
Bó ṣe rìn wá náà ló ṣe máa rìn dànù.
Yes, kélédùmarè bá wa fọwọ́ sí gbogbo ipa tá à ń kó, a fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró.
Àfiṣe gbá Àfiṣe gbáà ní ẹ̀sìn Islam. Ta ló tún gbẹ́ kò wọlé báyìí? Ló fi jó ẹ kò wá látọ̀dọ̀ yìí. Lẹ tún lọ. Ṣé ẹ sáré lọ lá píópíó ni? Tẹ fi gbẹ́ kò wọlé.
Ṣé mo gbẹ́ kó wọlé ni?
Ẹ kò yẹn wà ní.
Èyí náà ń gbọ́, mi ò jẹ́ wọn pé ṣáàdì ọ̀dọ̀ mi ni.
So èmi bá yín yọ̀ ọ́, tẹ́ ti change orúkọ ọmọ yín tó tẹ́ ti sáré padà wálé.
Ah! Ẹ wo, tíyàn bá kúrò nínú ẹ̀sìn yẹn.
Àwọn tá a dẹ̀ ti ń jórúkọ àgùntàn náà bá máa change orúkọ wa kúrò lágùntàn. Máa dorúkọ ọmọ aládé.
Ìpéyàn tiẹ̀ kọ́kọ́ kúrò ní ẹ̀sìn yẹn náà, ẹ rí bọ́kàn ó ṣe balẹ̀, ara gbogbo, in fact, ara máa tutù yàn. Every time lọ́kàn máa ga, ẹ wọ́n fẹ́ ṣe lè, tó bá ṣe lè, ẹ iná ni, tó bá ti ṣe lè, ah, òfò ló ṣe, tó bá ti ṣe lè, wọ́n ní nǹkan gidi tó ń preach nínú ìkúrà wọn.
Ọjọ́ tí mo ní mi lọ church mọ́ bá ẹ wò ó, tí mo ní à mo ti bọ́ mo ti doníṣẹ́ ṣe, tẹ́ bá rí oorun tí mo sùn níjọ́ yẹn, àfi bíi baby.
What I swear, kódà àlátẹ máa lájọ yẹn gan-an.
Gbogbo ìfòyà pé àkíní kan ìyẹn ẹni ẹnìkan bọ̀ wá pẹ́ ẹnìkan ń ṣe gbogbo ẹ̀ kọ̀, ó kọ̀ disappear ni. Ó dàbí ìgbà tó gbé ẹrù ńlá kan síyàn lórí tẹ́lẹ̀, wọ́n wá gbé kúrò.
Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run bá gbọ́.
Baby ni.
Ẹ máa wà wá, ẹ máa wà peaceful, peaceful.
Báyìí pé mi ò ṣe mọ́ èyí tí mo ṣe tó. Tí bàbá bàbá tó kí n padà wá sílé.
Ah, in fact, kọ́lọ́n gbà fún wa, òkèlédùmarè gbà fún wa o, kó jẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró.
Àwọn náà tí wọ́n ti ń sá kàbàkàbà kiri. Wọ́n ti ń sá kiri pé òjò ẹ̀sìn àwọn tó ṣú, ó ti ń rọ̀, ó ti ń rọ̀.
Ó ti sú. Tọ́lọ́n bá fún wa ní ilẹ̀ Yorùbá, tẹ́lẹ̀dùmarè bá ti sáìnì ẹ̀ fún wa, ah, gbogbo wọn ṣòfò.
Torí ẹ̀ nígbà tá a sọ pé a fẹ́ Yorùbá Nation, torí ẹ̀ làwọn ṣálámọ́ṣí yẹn tán sọ pé àwọn ò fẹ́, àwọn fẹ́ Islamic nation làwọn fẹ́, ní mufti oníbẹ̀lẹ́nu yẹn tó lọ ká àwọn ọmọ kéékèèké tó yẹ kán wà ní school, tó yẹ kán máa lo brain wọn, tó lọ kó wọn jọ pé Ìsìláàmù làwọn fẹ́. Àwọn orí yìí ti burú, ilẹ̀ yìí wá jẹ́ bí ilẹ̀ Àràbù, ilẹ̀ àwọn baba ńlá wa lẹ sọ pé Ìsìláàmù lẹ́yìn ń fẹ́. Ìsìláàmù yẹn ló máa pa yín dànù, ó máa fojú ànábì yín.
Ara àwọn ọmọ àlè ni àwọn ọmọ ẹranko, ara wọn ní ìbọn ṣe mọ́ ṣe nìyẹn.
Ìsìláàmù máa fojú ànábì yín onídòkúdò, nítorí wọ́n ní ká má bù yín mọ́ àtàlà yín ọlọ́wọ́ tún méjì olóko dógidógi. Torí à ẹnìkan ló ní ha, ẹ bó ṣe ń bú ànábì wa, ẹ bó ṣe ń sọ̀rọ̀ sí ànábì wa, ha hey, tẹ bá rí bó ṣe ń gbọ́n rí ara ń ta, tẹ bá lọ check high blood pressure bẹ́ẹ̀, á ti lọ òkè bí ìyàmà.
Àti báyìí. Ibi táṣìírí wọn tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní tú tí gbogbo ẹ ti hàn sí mi dáadáa. Ìgbà tí wọ́n lọ gbé Tani Olohun yẹn, alẹ́ ẹjọ́ yẹn, mo wà live pẹ̀lú Àlìfùlání tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ kínní kan títí tí mi mọ̀ rí yẹn.
Ẹ tó ń jókòó lẹ́kùn yìí.
Ìyẹn pera ẹ̀ ní ẹni Ọlọ́run, wọ́n dẹ̀ plan láti lọ jíyàn gbé. Mo wá ń chat ẹ̀ ní live yẹn lálẹ́ ẹjọ́ yẹn ipe à ṣé ìwọ́n try láti jà fún Ọlọ́run ni. Ṣé Ọlọ́run tí yín ò lè jà fún ẹ tó? Kò sí èbú tí ò bú mi tán.
Wọ́n máa block, ó máa block.
Ó ní bẹ́ẹ̀ ni àwọn ń jà fún Allah ni. Mo ní definitely tó bá jẹ́ òótọ́ lẹ gbé dání, behaviour tẹ behave yẹn ẹ̀ ní ṣe bẹ́ẹ̀. Sí tó jẹ́ pé irọ́ lẹ gbé dání ni ló jẹ́ kí kán lọ máa threaten ẹni ẹlẹ́ni. The next thing, ó block mi ni.
Nǹkan tó máa ṣe nìyẹn, eléri ibú atọrọjẹ.
Atọrọjẹ ni wọn.
Atọrọjẹ ají aago Rolex, ó lè mà nìyẹn tiẹ̀ jẹ́ fìyẹn lẹ̀. Atọrọ àwọn akéwù tọrọ jẹ. Tí wọ́n bá tọrọ bárà lórí social media, wọn ò lè jẹun.
Wọ́n dẹ̀ ti ṣe bó. Wọ́n máa ṣẹ̀ nífà wọn.
Ọ̀ ẹ tó bá túbọ̀ ní kó lọ́ọ́ máa kó sí wọn lọ́wọ́. Gbogbo business Mẹ́ka wọn á bàjẹ́ lọ́dún yẹn nígbà ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ fún mi pé ẹgbẹ̀rún Ta ni Ọlọ́run ló máa dìde. Eré lẹ pè. Gbogbo àṣìṣe ńlá lẹ ṣe yẹn tẹ́ jí Ta ni Ọlọ́run gbé, àṣìṣe ńlá.
Yes. Ah, wọ́n ṣe big mistake. Àwọn wọ́n máa regret ẹ̀.
All the court tí wọ́n lọ, bọ́n ṣe ń lọ court báyìí làwọn èèyàn ń ya kúrò ní ṣálámọ́ṣì pé irú ẹ̀sìn wo lélẹ̀, ìwèrè wo lélẹ̀, àwọn èèyàn ń sá pa.
Ẹhẹ́n. Ah, ẹ̀sìn ẹ̀sìn fipá gbà.
Kọ́lọ́n tó wá bá wa gbé àwọn mufti dìde wípé àní Kùránì yìí a máa tú ní èdè Yorùbá fáwọn èèyàn wa sẹ́ẹ̀. Ẹ máa mọ̀ túmọ̀ gbogbo kéwú rándanràndan tí wọ́n máa ké tán, á máa ní àmì tẹ́ ẹ̀ mọ́ mí ní nǹkan tẹ́ ẹ̀ ń sọ tẹ́ ẹ̀ ń ṣe àmì sí.
Yes.
Tí wọ́n fi lè tú ní èdè òyìnbó, wọ́n tún tú ní èdè Yorùbá, ṣe rí pé tí wọ́n ti ta. Àwọn tí wọ́n tú lédè òyìnbó wá tún ní ẹ òyìnbó yẹn ò correct, òyìnbó yẹn ò correct. Ẹ Yorùbá yẹn bọ́n ṣe jẹ́ alẹ́ nìkan tiẹ̀ wá, ó ní ká lọ kọ́ Yorùbá ká tó máa ka Kùránì. Ṣe rí pé orí àwọn pípò yẹn ti gbalẹ̀.
Àwọn òpònú tó lè ka Yorùbá.
Ní orí àná. Nítorí pé wọ́n ní kí n lọ wá kọ́ Yorùbá, èdè tó yẹ pé bí wọ́n ṣe bí mi báyìí ni mo ti ń sọ, òun ni wọ́n sọ sí mi. Kí n ṣe wá lọ máa kọ́ bọ́n ṣe ń sọ.
Á dà fún yín.
Àwọn tí ń sábọ́.
Ìta ń pè lédè àbínibí ó yàtọ̀ fà sí tí àwọn ń sọ yẹn. Àwọn tán wọ́n á gbé kúrò, àwọn kọ́ èdè, wọ́n á máa sọ pé èdè tó lọ́lá jùlọ, ìmọ̀ tó lọ́lá jùlọ, ìmọ̀ tí ò lè ṣe táyà kẹ̀kẹ́.
Imagine. Imagine tí báyìí pé orí àwọn ẹlòmíì ò pé ẹ́. Kéèyàn sọ fún yín pé èdè ìlú yín ò relevant, èdè elédè ní kẹ́ wá máa kọ́. Èdè tán dẹ̀ ní kẹ́ wá máa kọ́ ẹ̀ kì í ṣe nǹkan tó easy láti kọ́. Imagine. Kéèyàn kan wá sí pé kó wá máa kọ́ Arabic, tí wọ́n bá ní kó ọmọ kọ́ òyìnbó, kó tún kọ́ Arabic, ẹ bá mi bèrè pé èdè wo ló máa kọ́ mọ̀ jù. Tàbí tí wọ́n bá ní kó ọmọ kọ́ Yorùbá, kó tún kọ́ Ìgbò, èdè wo ló máa kọ́ gbọ́ jù? Èdè wa ló easy jù lágbàáyé láì tètè kọ́.
Yes.
Ah, ó wá sọ pé èdè yẹn o, èdè kan lẹ́ẹ̀lọ́ máa sọ ní àlùjànnà o. Àwọn tí wọ́n lè bá yín sọ èdè yẹn lé ayé kẹ́ dúró sẹ́gbẹ̀ẹ́ wọn. Àwọn lẹ́ẹ̀lọ́ máa lọ, àwọn wá gbé wá fún yín kẹ́ lọ́ máa sọ ní àlùjànnà. Ah, no be juju be that. Àwọn pípì yẹn wọ́n rí ṣe gan-an, àwọn tó ń gbẹ̀sìn wa, mo rò pé wọ́n ti rúbọ rúbọ rúbọ. Wọ́n rí ṣe, wọ́n ti rúbọ sí church, wọ́n ti rúbọ sálà wọn.
Ah, wọ́n rú o because millions of people tó ti tọ́nu orí wọn tó ti gbá wọn mú.
Kódà wọ́n lè jẹ́ kí brain wọ́n sì dé báwọn èèyàn wa kójú wa má tètè là. Ah, àwọn parents wa náà ń gbà ẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n brainwash o.
Mo rántí ìgbà tí mo lọ church dad mi mọ́ tí mo wá ń lọ another church CAC. Jésù kan náà la jọ ń pè o. Ìgbẹ́ tí mo kéré, dad mi máa ń nà mí ní sẹ̀ pé a ò lọ church mi. Mo ní bọ̀ Jésù kan náà kọ́ ni wọ́n jọ ń pè. Ó ní rárá o. Ògbúdọ̀ ọ̀rẹ́ dad mi tún wá sọ fún dad mi pé à òun ò lè bí ọmọ, òun ò lè bí ọmọ kó máa lọ sí ṣọ́ọ̀ṣì bòmíì, kó náà máa lọ ṣọ́ọ̀ṣì bòmíì. À ọmọ ọ̀rẹ́ wọn yẹn dẹ̀ ni ó ní ọmọ tó ìgbà tẹ́jọ jẹ́gbẹ́. Ẹ lè believe ọmọ yẹn bóyá ló pé 30, ṣé ó pé 30 àbí 40 years, ó gbóyún ni. Mo wá sọ fún dàbí, mo ní you see, mo ní bàbá Deborah tó sọ fún yín pé òun ò lè jẹ́ kọ́ ọmọ òun má lọ ṣọ́ọ̀ṣì tóun lọ, ọmọ yẹn ò ní gbélé o. Mo ní ẹ lọ wò, Deborah ẹ ti gbóyún sí i, ó ti gbóyún kò rẹ́ni gbà, òun ló ń bọ́ ọmọ ló ń bọ̀yà. Dáàdì mi wò mí, dáàdì mi ò lè sọ̀rọ̀, wọ́n kàn wò mí pé àìwọ ọmọ yìí. Mo ní ẹ lọ wò ń bẹ̀, ó nìyẹn ẹni tó sọ fún yín, ẹ kàn máa purọ́ fún yín. So bó ṣe wà yẹn nísìnyí wà ló wà ń gbàǹjà o.
Irọ́ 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 wọn ti pọ̀ jù.
Ó kàn yẹ pé tàwọn ṣálámọ́ṣí yẹn, ìyà tán máa ń nu àwọn ọmọ ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
It's 3 months, ọmọ kékeré. Àfáà dẹ̀ máa kó kíní bó ṣe ń nà láti máa fún ní àwọn Ọlọ́run ló mọ bí tó ti lọ máa bóyá wọ́n máa ń kọ́ èpè yẹn mọ́ kéwù ni. Àwọn èpè ràdùràdù tí ò tiẹ̀ ṣe máa gbọ́ sétí. Wọ́n sì wúre fún ọmọ gan-an, ọ̀nà ẹ̀ ò tí ì ṣe kíní ká má nà tún wá ń ṣépè fún.
Ẹ̀rọ tó wá ń ṣépè fọmọ. Ìyá tèmi gan jẹ nílé kéwùgbà tá a sì wà kékèké. Tẹ́ pé tó bá di ìdájí gan tá a fẹ́ lọ mosque, tí àbàrá gidi ni dáàdì mi máa sí mọ́ wa nídìí pé ó yá, mọ́sáàsì ti yá o, ẹ dìde.
Ibi àbá tí ń ṣe ń à ń bọ̀ à ń bọ̀ tán ti lọ, àwa bá tún ya sùn tiwa. Tán bá wá dé báyìí, àtòrí ni. Meanwhile, àwọn náà gan ò mọ̀ pé ọ̀nà táwọn wà gan ò clear.
Wọ́n mọ ìbí wọ́n sọ fún wọn ṣe wọ́n ń
Ní tèmi kàn fi tí mo rí i pé wọ́n fi yàtọ̀ sí àwọn yòókù, torí daddy mi eníṣègùn ni wọ́n pọ́nbélé tán ṣe tán dáfá confam gidi, but àwọn tó ní dàdá ní mọ́ṣáláṣí tí à ń lọ ń gbà yẹn.
Wọ́n ní dàdá ní.
Ìmọ̀ọ́mù wọn, àwọn daddy mi ní dàdá ní ìmọ̀ọ́mù tí wọ́n ń tẹ̀lé, ó dẹ̀ gbà tí daddy mi l'accident tí wọ́n sick, ó dẹ̀ gbà ẹ̀yìn wọ, ó wá jí account wọn gbé nínú ilé tó rán àwọn máa ń finú wọn máa ń fún lóògùn oríṣiríṣi tó bá ní problem, táwọn èèyàn bá problem wá sọ́dọ̀ ẹ̀, daddy mi àkàn gbéwò yẹn wá, wá ní nǹkan báyìí mélèé mélèé ó ti ṣe lọ ṣe fún un, wọn á dẹ̀ gbẹ̀yìn. But tó bá dé mosque, a máa máa preach pé ẹ nǹkan báyìí ò da nǹkan yẹn, òun dẹ̀ ń gba ẹ̀yìn wá ọ̀dọ̀ daddy tèmi, ó wá ń gbà, òun dẹ̀ ń wá against ẹ̀ bí tí mo ti kó lórí burúkú làwọn people yìí.
Ṣé daddy wá survive accident yẹn àbí wọ́n survive ẹ̀?
Ah, wọ́n survive ẹ̀ o, torí ọ̀wẹ́ náà Ọ̀ṣun State làwọn àgbà yẹn, wọ́n wá gbé wọn wá sí Òṣogbo tí wọ́n lọ treat wọn, wọ́n lo one week gan tí wọ́n fi give up. Bó ṣe gbéwèé lọ nìyẹn, òdò ní àríwèé.
Ẹ wàá rí lè mọ́mú yẹn mọ́dọ̀ ni.
Ah, akúkú rí mo mọlé ẹ̀ ní ọ̀wẹ́ náà gan. Bọ̀ ìgbà yẹn èmi ti wá
Ẹ rí account bàbá yín lọ́wọ́ ẹ̀, á sì lọ́ọ́ máa fi jẹun lọ.
Mo sọ fún mummy mi, mummy mi wá lọ bá olórí ẹbí wa, wọn wá jọ lọ bá màá yẹn, ó wá lóun ò gbé, ó deny.
Ẹ̀wọ̀n ìbọn dẹ̀ wọn kò ẹni tó bá ń dìnnà irú ẹ̀, ṣé kò ní nǹkan tí wọ́n ń ṣe ni tó máa fi wá gbé lẹ̀? Ṣùgbọ́n ẹ̀sìn ti gba gbogbo yẹn lọ́wọ́ yín, kò lé tó yẹn. Ìtorí ẹ̀ níbẹ̀rù Ọlọ́run ṣe wà nígbà yẹn, nígbà tí àwọn bàbá tí ṣẹ̀ṣẹ̀ ṣe. Ṣùgbọ́n nísìnyí kò sí bẹ̀rù Ọlọ́run mọ́. Nígbà tí ṣẹ̀ṣẹ̀ ṣe ṣẹ̀ṣẹ̀ ms
Kí lẹ rí?
Ṣe fẹ́ ka Kùránì ni?
No, ẹ ṣì máa ṣe fàájì yín, ẹ máa ṣe fàájì yín. Agbára dìdí ìrọ̀lẹ́ máa lẹ.
Ok, torí wọn láwọn Facebook àwọn fẹ́ kọ́ sọ Kùránì kalẹ̀, àwọn enjoy o. So nígbà yẹn ẹ̀sìn ò ní jẹ́ kí wọ́n ṣe nǹkan kan, kò ní jẹ́ kí wọ́n ṣe anything.
Bẹ́ẹ̀ ni wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi wash brain.
Kò ní nìkan ṣe anything tí ẹni tó bá ṣe nǹkan tó jò ṣe rí, ẹni tó bá ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ojú àárẹ̀ tẹ́nìkan ò rí rí ni.
Bẹ́ẹ̀ni, ojú ẹ̀ máa rí tẹ́nìkan.
Nígbà táwọn ẹ̀sìn ti dé tán, wá sọ pé kí ni tó bá ti ṣẹ̀ báyìí kó lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ Ọlọ́run. Ah, Jésù òróró tó yẹn, Jésù àdáríjì ẹ̀, kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, ìrònúpìwàdà ni. Nígbà táwọn ṣálámọ́ṣí náà dé tán ní ẹ tó bá ti ka ẹ kí ni wọ́n máa ń kà ẹ̀ ná, ásàgàfúdùlà yóò dé ní tó bá ti ka ásàgàfúdùlà yóò ti tán.
Astagfirullah.
Tó bá ti ásàgàfúdùlà ó dé, tó bá ti ṣe ásàgàfúdùlà 20 àbí 100, ẹ̀ṣẹ̀ ti parí nìyẹn. Níbo ẹ̀rí ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jìyà, nǹkan tó bá ṣe ni wàá gbà. Yorùbá dẹ̀ sọ wípé àṣepamọ́ ló wà, kò sáṣegbé, wàá bẹ̀rù ẹni bòde olè ní gbé.
Kódà eléyìí ó tún mú mi rántí uncle mi kan, àáfàá gidi ni tí ń kọ́ ọmọ ní kéwú, but tí n bá ní some kind spiritual issue tí n bá lọ sọ fún un, á rọra pè mí sẹ́yìn. Tó bá ti ṣe àwọn tó fẹ́ ṣe tán, there was a day tó gbé ẹfun kan jáde tó ń tẹ ifá, tó ń tẹ̀ ah, tó ní ìtagbà fi ń jẹ̀kọ́ abẹ́wé ló wà o. Ó láwọn pípì bí wọ́n ṣòótọ́ fún wọn, wọn ní gbọ́, but ọ̀nà àtìlà lòun wá tóun kò ń ṣe the normal thing, tó ń dáko èṣù pé ah, èṣù ẹ̀ tó ń bó ṣe ń pe àyájọ́ yẹn, ó dáko èṣù tí ń kí èṣù tí ń yìn. Mo ní ah, ah, bàbá lẹ́yìn náà ó níbẹ̀ ní kí n wà, but ó wá wọ́n dà mí why tí wọ́n sì tún stay síbẹ̀, why tí wọ́n live here tó mọ̀ pé it's not the right way.
Tó bá láwọn àwọn fẹ́ kúrò ńbẹ̀, wọ́n á pa wọn nìkan tẹ̀sìn wọn sọ nìyẹn. Ẹ̀wọ̀n pé irú lèmọ́mù yẹn kó wá sọ tí ìbá yìí pé tó fi bold, wọ́n máa set ẹ̀ up ní tó máa pàdánù. Ẹ̀rí àpá ẹ̀rí Ṣéèkì tó wá sí ìbà tó wá sọ pé irọ́ ni gbogbo ẹ̀, tó lóhùn tí ò ṣe ṣálámọ́ṣí mọ́.
Òótọ́ ni, òótọ́ ni.
Ẹ̀rí tí gbogbo wọn ti lọ ń gbógun tì eléyìí ibú wọn tẹ̀sí wọn máa ṣe nìyẹn. Ẹ̀rí tó wá tí olówó Èkó sọ pé Olówó Èkó sọ pé ọmọ ìyá ni wá, tó ní láéláé àwọn àti òkì ṣọmọ ìyá ẹ̀ tó wà ní ẹ̀sìn ònìkan lọmọ ìyá.
Ṣé òun yẹn gan wọ́n wá live lánàá.
Ṣé irú yẹn tó yẹ pé ọmọ ìyá ẹ̀, ọmọ tí ìyá àti bàbá bí, tí yẹn ń ṣe ìṣẹ̀ṣe tàbí tó ń ṣe kẹ àgùntàn, Ṣé tí ìjà wèrè wọn bá dé, ṣé kò ní padànù?
Ah, lọ́wọ́ kan.
Bó jẹ́ ìyá ẹ̀ gan ni á pààyẹ́ ẹ̀ dànù. Àní júnior mi kan ń gbé ní Kaduna ńgbà yẹn, nígbà tí wọ́n àwọn Kaduna wèrè yẹn tán sì máa ń ja ìjà ẹ̀sìn, tán máa ń pa àwọn èèyàn yẹn tán máa nígbà yẹn tán ní 90s. Ẹ lè believe, ó lọ sí Kaduna, ó lọ iṣẹ́ ló wà lọ́bẹ̀ o. Ó dẹ̀ lọ́rẹ̀ẹ́, bóyá Haúsá lọ́rẹ̀ẹ́ bí Fúlàní ni, Ọlọ́run nìkan ló mọ̀. Ó ní ọ̀rẹ́ òun yẹn wá sọ fún òun pé à wípé ọ̀la àwọn máa jà, wípé kó tètè máa lọ, pé òun wá wò pé à tètè máa lọ kẹ̀ kí ni. Ó lóun rò pé eré ló ń ṣe. Ẹ wò, ọwọ́ ẹ̀ báyìí, Ọlọ́run ló ní kó má gé tán. Ó nígbà tí wọ́n bẹ̀rẹ̀ jà, wípé ó lọ́rẹ́ òun yẹn gangan ló kọ́kọ́ wá bá òun, wípé tó ní ṣèbóun ti sọ fún ẹ kó owó ṣì wá bí, ó ní àdá tó gbé sókè báyìí tóun fọwọ́ gbà báyìí, òun jápa ni. Wípé Ọlọ́run, wípé mo rò pé yẹn mọ̀ ó sì ẹ̀ ni, torí pé bóyá fọwọ́ gbà yẹn, ó yẹ kó tún ṣá níbòmí. Ó lọ́rẹ́ òun yẹn gangan ló kọ́kọ́ wá ṣá òun ládàá. Kẹmọ bí tó rí wọn burú dé.
Bẹ́ẹ̀ ni, èmi náà ti witness kínní ní Sokoto. A lọ ṣiṣẹ́ ní Sokoto ńgbà yẹn ni. Ẹni tó jẹ́ pé ó sún bọ̀bọ́ rẹ̀ mi yìí, ah, kí lorúkọ ẹ o, ó sápá mi lórí. Wọn àtàrà bọ̀bọ́ Haúsá yìí, wọ́n tight tó ṣe pé tí bọ̀bọ́ yẹn bá dáná lẹ̀, á gbé wá fún un, wọn á jọ jẹ́ tí wọ́n ṣe ń ṣe. Bọ̀ ńgbà tí ìjà, torí bọ̀bọ́ yẹn Igbo ni, but kò stay sí Igbo, ó dẹ̀ gba Haúsá bíi torí là Haúsá ló dàgbà sí. Ìgbà tí ìjà.
Àní kẹ́ ẹ máa mú tẹ́ bá ti wọlé, ẹjọ́ ẹ máa ń gbàriwo wọlé. Ó lọ́kọ̀ àbí?
So Ah, òun ló kọ́kọ́ pa o.
Imagine.
Bọ́n ṣe jọ tight tó tán jọ ń ṣe, in fact ìjọ yẹn ẹ̀rù Ọlọ́run dẹ̀ bà mí. Mo láwọn eléyìí ṣe ọmọ èèyàn, ẹranko gbáà gidi ni wọ́n.
Ẹ káàárọ̀ o.
Ẹ ní sùúrù, ẹ káàsán.
Ẹ káàsán. Ṣe ẹ mo rí fídíò tíbi tán ti gbé àáfàá kan wọlé, tẹ́ni yẹn sọ pé Yorùbá làwọn jọ ń sọ pé ọmọ ìyá àwọn ni ẹni yẹn jọ jẹ́. Ẹni yẹn wá ń sọ fún wọn pé ó ń sọ fún host pé àwọn ò kí ń ṣe ọmọ ìyá.
Ó láwọn kì í ṣọmọ ìyá.
Ṣé Yorùbá wọn ti brainwash Yorùbá débi wípé even though Yorùbá jẹ́ nìkan tó ẹ jẹ́ ẹ̀yà kan tó jẹ́ pé tí nǹkan àjèjì bá wá, ó máa ń jọ àwọn èèyàn lójú. Èmi yìí mo ṣe wàlímọ̀ ní 2006. Èmi náà ń kọ́ àwọn ọmọ ní kéwú jáde ní starting from 2008. But kéwú yìí, gbogbo àwọn tájọ tó yẹ pé àjọ jẹ́ set tó yẹ pé a ṣe kọ́mọ ní kéwú, ṣe everything, kò sí anybody tó fi kéwú tó fi jèrè inú gbogbo wa pátápátá.
Ẹ lè fi jèrè.
Kò sí èrè kankan téèyàn fẹ́ fi jẹ. Wọ́n á ní ẹ nínú nǹkan táwa náà kà tó ní mo kéwú, mo tún ka ìtumọ̀. Wọ́n á ní brainwash àfáà yẹn ni mò ń try láti sọ. Wọ́n á ní ìwọ ẹni tí ò bá ti ń ṣe mùsùlùmí, ká jìnnà sí pé ẹni iná ni, ẹni ibi ni. Whereas the ilé àwọn tí ó gbé ẹ̀sìn mùsùlùmí yìí sí orí gangan, àwọn gan ni ìwà burúkú ń bẹ ní ọwọ́ wọn. Tẹ́ bá lọ wo gbogbo àwọn ìwà mùsùlùmí dé wọ́n
Ànábì ìwà burúkú náà ló kọ́ wà nábì.
Wọ́n máa sọ pé ẹni tí ò bá ti jẹ́ mùsùlùmí pé kò ń ṣọmọ èèyàn, pé èèyàn lè pa. Ó wà nù àwọn àdìs kọ̀ọ̀kan tó jẹ́ pé tèmi bá rí àwọn àfáà sí tó jẹ́ pé mo máa sọ fún wọn pé inú àwọn nǹkan báyìí, inú àwọn nǹkan báyìí, tán bá lọ kán bá ṣe àwọn ka àwọn fàwákìú kọ́lá ṣe o, àwọn tíà yẹn, wọ́n máa rí pé ọ̀tá ẹni tí ò bá ti ń ṣe mùsùlùmí, ọ̀tá ẹ̀ ni. Níbi tí mo Canada ni mo wà yìí báyìí, àwọn Muslim tó wà níbí báyìí, ìwọ tó bá jẹ́ black tó bá lọ bá tó lọ sí mosque náà rí ẹ̀ rí i pé ọmọ ìyá wọn, pé ẹjọ́ wà nínú mọ́ṣáláṣí lásán. Tó bá ti kúrò ní mosque, wọn ò mọ̀ ẹ́ rí mọ́ o, ọ̀ ẹ̀ ṣe anything. Black ń bí báyìí tó yẹ pé kò mọ̀ ẹ́ rí rárá, black sì wúlò, ó kàn rí ẹ pé ah, black black ni wá, kí àwọn èèyàn máa bẹ fà kó máa dúró pé à bọ̀. Tẹ bá rí àwọn ẹlẹ́sìn mùsùlùmí yẹn pé bọ́n ṣe gbé ẹ̀sìn yẹn sórí ni wọ́n ti gbà sí àgbàsódì ní Nàìjíríà, àbí bóyá ní Áfíríkà lè la máa pè é. Inú àwọn kinní náà ni àwọn ẹlẹ́tàn wọn sá pamọ́ sí. Same thing náà ní inú Bible, torí nígbà tẹ́mi wà ní school, mo lọ sí church, mo lọ sí kí lorúkọ èmi ò ní ẹ̀sìn kankan tẹ́mi ń ṣe mo ẹ fi mí lẹ̀ jẹ́ kí n ṣe láìpẹ́.
Ọlá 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 mix Ọlá mix.
Yes sir. Mo ń dá yín lóhùn sir.
Wọ́n ní kọ̀ ni wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa pè padà. Wọ́n ní.
So àwọn kinní yìí, wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi brainwash àwọn èèyàn gan. Tẹ bá dé ibì kan, ó ní ibì kan tó yẹ pé ìgbà tí wọ́n
Ẹ jọ ẹ jọ ẹ má bínú o. Èèyàn kan sọ ìyálájé èwo ní ti èpè.
Èwo lè pè ìyá alájẹ ìwọ ló kó bẹ́ẹ̀.
Ìgbà wo mo sọ̀rọ̀ ńsìn? Ìyá àkẹ́jù ló ń sọ̀rọ̀ o. No, nísinsìnyí lẹni ẹsẹ̀ ẹ̀ṣẹ̀ comment mi sọ̀rọ̀ látẹ̀kan náà. Ìyá àkẹ́jù ló ń sọ̀rọ̀. Ìgbà tí mo sọ̀rọ̀ mi ṣe pé èmi a kàn ń ṣe wáàsí ni.
Àbí
Ní
èpè fún advice la fún wọn, kí ni èpè?
ṣèbí advice ni arọ́ wáàsí. Ṣé èmi kọ́ ni mo sọ̀rọ̀? Èmi kọ́ ni mo sọ̀rọ̀, Mr. Gisa, ìyá àkẹ́jù ló ń sọ̀rọ̀. It's not me. Mo ẹ̀ṣẹ̀ open mic mi ni láti nǹkan bí over 30 minutes nísìnyí mi ò sọ̀rọ̀.
No, nǹkan ẹni yẹn rò pé ẹ̀yin lẹ̀ ń sọ̀rọ̀, èmi ni mò ń
Ìyá àkẹ́jù ló ń sọ̀rọ̀, èmi kọ́ mò ń sọ̀rọ̀.
nígbà tí mo sọ̀rọ̀ nígbà tó ní àwọn òjèrè ké.
Ẹ máa wo ẹ máa wo kíní sound bó bá ṣe ń jáde lórí kíní oníkálukú ẹ jọ̀ọ́.
Kò kò ń ṣe pé kò ń ṣe pé wọ́n ṣe pé kò sẹ́ni tó fi orí ẹ̀kẹ́ tó lè sọ pé ok, kí lèèyàn fẹ́ fi kéwú dà ní Africa sí, kí lèèyàn fẹ́ fi kéwú ṣe?
Ìyá alájẹ ẹ̀fà ilẹ̀ popular ni ilẹ̀ popular. Wọ́n mọ̀ pé ẹ̀yin ní wọ́n mọ̀ pé kí sẹ́yìn lẹ sọ̀rọ̀. Wọ́n rò pé ìyá alájẹ alájẹ.
Nísìnyí báyìí, o lè sọ pé bóyá bíi business kan wà tó pé wọ́n fi kéwú náà fi ń ṣe nǹkan bẹ́ẹ̀, bóyá Arabic náà fi ń ṣe nǹkan bẹ́ẹ̀.
Alájẹ mo ti ní kẹ́ ẹ má fọṣẹ yẹn wẹ̀ mọ́, ẹ má wọ̀ ní bedroom tẹ̀ tí ń wẹ̀ mọ́. Tó yẹ pé òkè lẹ̀ tí ń wẹ̀, lọ máa wẹ̀ ń sàlẹ̀. Eléri ibú ni eléri ibú làálàá àtànà bí, honestly, bọ̀bọ́ yẹn ti ya wèrè.
Wow.
Àìmọye àìmọye tán ti ń tákù yàlájẹ. Bẹ́ẹ̀ ni ẹ sọ mọ́ wá ní àyálájẹ ẹ wò. Wọ́n ti ní kẹ́ ẹ sọ́rí mà wọ́n lòun wá jọra ní ẹ gbọ́. Ṣóun wá jọra? Mo wà ń bẹ̀ alálẹ́ àná, mo wà ń sàlẹ̀ ní mo kọ́ ọ́. Abẹ́ẹ̀rí láàárín ọmọ àti lórí ẹrú mà ní ọmọ Allah àti ẹrú Allah. Ẹrú Allah lòun tún láìdíà.
Em, ẹ má bínú wa, mo fẹ́ sọ nǹkan kan. Wọ́n máa ń parọ́ kan, wọ́n máa ní ẹni tí ò bá ti ṣe Islam, ipe Islam nìkan ni ọ̀nà, ipe ẹni tí ò bá ti ṣe Islam, ipe kò lè rí ìjọba ọ̀run wọ̀. Nínú gbogbo ẹ̀sìn tó wà nílé ayé yìí, ẹ̀sìn tó wà nílé ayé yìí, they are more than 200. Ṣé torí Allah nìkan lọ́nà ṣe dá gbogbo àwọn èèyàn tó wà nínú ayé nínú èèyàn bíi 7 billion?
Thousands ló ń jẹ́ two hundred thousands wà.
Thousand ní 10,000 ní o, but 4,000 ló wà recognize.
Àlùjọ náà ni. No, ebi ò tẹ̀ ní àlùjọ náà.
Gbogbo àtijọ́ gbogbo àtijọ́ tí wọ́n ti ń pìchì pé ọ̀run àlìjọ náà wà, ọ̀run rere wà, tó bá ṣe báyìí wọ tán bá fẹ́ fóònù ọ̀hún sí wọn lè kò sẹ́ni tó lè dijú fóònù ọ̀nù gbogbo pé kọ́kọ́ tiẹ̀ pa ẹnìkan nu wọn kó máa lọ.
Allah gan ànábì gan wọn rí jẹ. Àbí Nàìjíríà ò tiẹ̀ dáa kí gbogbo wọn tẹ̀ máa lọ àlùjọ náà káwọn ìyá wa tà kù.
Àlùjọ náà wà. Kò sẹ́ni tó fẹ́ kú nu wọn báyẹn wà ẹ́. Ìsìn náà dẹ̀ tí anything bá happen sí wọn sìn, wọ́n á lọ sọ pé ẹ kí wọ́n á lọ ṣe kinní kan, kán wọ́n lọ tẹsẹ̀ lébọ̀ nǹkan, kí wọ́n á lọ ṣe nǹkan kan, kán wọ́n á lọ ṣe nǹkan kan kan.
Nàìjíríà ò dáa lọ́wọ́ tá a wà àlùjọ náà wọ́n lè dáa.
Wọn ò lè dúró ti pé òkè Quran lélẹ̀ ẹja ṣe. Wọ́n ti gbé
Ṣe rí gbogbo wọn, irọ́ wọn ń pa, gbogbo wọn náà ń sá lọ sílé àníṣe wọn pé gbogbo wọn náà ń yọ̀ lọlé aláwo báyìí.
Gbogbo wọn lọ, wọ́n lọ ilé adáhùn ṣe.
Gbogbo àti ọ̀tún àtòsí wọn, wọ́n ń yọ̀ lọlé aláwo, wọ́n ń yọ̀ lọlé oníṣègùn. Tó bá máa yá nísìn, ibi tí àwọn èèyàn á máa yọ̀ lọ ṣọ́ọ̀ṣì, wọ́n á máa yọ̀ lọ ṣálámọ́ṣì ni. Wọ́n máa ní à ń bolẹ̀ ń lọ wá ní mo fẹ́ débẹ̀ yẹn ni. No, ẹ nǹkan tí mò ń sọ ni pé àwọn olórí ẹlẹ́sìn yẹn tán máa ń yọ̀ lọlé babaláwo, yọ̀ lọlé oníṣègùn, lèmi mi tẹ sọ àwọn tó lákàǹtì tó yẹ pé ẹgbẹ̀jì ni àwọn gan fúnra ara wọn tẹ́lẹ̀, wọ́n kàn gbé Kúránì wèrè sórí ni. So àwọn yẹn ṣe bọ́ ṣe máa ń yọ̀ lọ ṣe wọn pé tẹ bóyá ìyá tó ń sọ pé tó lọ sọ́dọ̀ Yẹ̀mí wò tán.
Wọ́n ní bo ló ń lọ, tá ní àmọ́ fẹ́ dókè ọjà ni. Ah, daddy, níbo lẹ́ ń lọ? Mo fẹ́ sáré dọ́dọ̀ ọ̀rẹ́ mi ni. Irọ́ wọn ń pa ò. Ilé babaláwo tàbí ṣọ́ọ̀bù ni wọ́n ń lọ.
Irọ́ ni.
So bí ṣálámọ́ṣí àti ṣọ́ọ̀ṣì ṣe máa dì nílẹ̀ wa nìyẹn.
Irọ́ ni.
Tá a máa sọ pé à ń bo lẹ́ ń lọ, ṣálámọ́ṣí ló ń lọ, wá ní à òun fẹ́ sáré débẹ̀ yẹn ni. Kò ní lè sọ pé mò ń lọ ṣálámọ́ṣí. Àwọn ṣọ́ọ̀ṣì náà, ń bo ló ń lọ, ní à mo fẹ́ sáré débẹ̀, kò ní lè sọ pé òun ń lọ ṣọ́ọ̀ṣì. Níbi táwọn ṣe máa máa yọ̀ lọ nìyẹn. Orí wọn máa burú lórí ilẹ̀ wa ni. Wọn ò mọ nǹkan kan.
Irọ́ ni.
Ẹ bẹ̀rẹ̀.
Wọn ẹ̀sìn àjèjì wọ́n ti gbé wá. Ní ìgbà tèmi kéré, tèmi sì kéré, tí mo wà ní fíléèjì wa, ẹni tó bá fẹ́ ṣe ọdún, bóyá tó ní Ṣàngó bá fẹ́ ṣe ọdún tiẹ̀, àwọn onífá wọn á lọ bá ṣe. Tí onífá bá fẹ́ ṣe tiẹ̀, àwọn ọlọ́sùn wọn á lọ bá ṣe. Kò sẹ́nibọ̀dì tó ń takora wọn. Ìsìn Muslim á ní pé kí Muslim á sọ pé kí Christian máa lọ sí ọ̀dọ̀ kí lorúkọ ẹ̀, Christian á ní pé kó má lọ sọ́dọ̀ Muslim pé wọn ò dáa.
Kò sẹ́nìbọ̀dì tó ń takora wọn o.
Àwọn máa sọ pé àwọn máa discriminate.
Ẹ múùtù ẹ ń ṣe mídìí àbí kí ló ń jẹ́? Ìkọ́ tiẹ̀ kọ́kọ́ múùtù náà.
Mohammed ni.
Ẹ Mohammed, kí ló rí fún wa? Ṣé àṣìṣe ni ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá àbí?
Bẹ́ẹ̀ ni o, àṣìṣe ni.
Òkè irú ẹ̀yin tèmi fẹ́ máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ nìyí. Àṣìṣe ńlá gbà, báwo ló ṣe já ṣìṣe?
Àwa náà ti já A ti já Ẹ̀sìn àjòjì ni, kì í ṣẹ̀sìn baba ńlá baba wa.
Mohammed. Bóun lẹ ṣì ń jẹ́ Mohammed, orúkọ ànábì yín kọ́ lẹ̀ ń jẹ́ yìí ni.
Ẹ mo ti kọ̀rọ̀ orúkọ, mo ti kọ̀rọ̀ orúkọ. Eléyìí jẹ́ orúkọ tí mo fi sí TikTok.
Ẹ pààrọ̀ ẹ̀ náà ní Facebook. Ẹ pààrọ̀ ẹ̀ ní TikTok, ẹ pààrọ̀ orúkọ ní TikTok o.
N tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ni wípé tí o bá ń sọ fún wọn wípé ẹ̀sìn tẹ́ ẹ gbé dání kì í sí ẹ̀sìn yín, wọ́n máa bú ẹ wípé ọmọ kankan ò ṣe báyìí. Ṣùgbọ́n àwa tá ń bẹ nílẹ̀ àwọn Lárúbáwá náà, àwa la mọ ohun tó ń ṣẹlẹ̀ níbí.
Òkè èyí ti kúrò ní Nàìjíríà, ẹ ti mọ̀ bó ṣe rí.
Àwa lọ. Èmi dẹ mi dé Nàìjíríà rí o.
Benin ni wọ́n. Benin ni wọ́n ti wà.
Òkè ẹ ti kúrò nílẹ̀ Faransé.
Ọmọ Benin Republic ni mí. Mi dé Nàìjíríà rí. Ẹ ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín, oníṣègùn ni, kì í ṣe babaláwo. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé àáfàá yẹn babaláwo ni. Babaláwo kì í ṣe iṣẹ́ téèyàn just any person máa ń ṣe. Oníṣègùn ni anybody lè ṣe. À ń gbọ́ yín, Mohammed.
Ṣé ẹ mọ ohun tó jẹ́ kí àwa kí a dèrò ẹ̀yìn lénìí? Torí pé a fi nǹkan tí àwọn baba ńlá baba wa fi fún wa sílẹ̀, ohun tó jẹ́ kí a dèrò ẹ̀yìn lénìí nìyẹn. Àwọn tí wọ́n gbọ́n, wọ́n ti modernize tiwọn. Tẹ́ bá dé China lénìí, àwọn mú ohun tí baba wọn, ohun tí wọ́n fi sún wọn sílẹ̀, òun ni wọ́n ń ṣe. Tẹ́ bá dé ní Germany, India, ní gbogbo àwọn tó jẹ́ agbára ilẹ̀ ayé lénìí, wọ́n mú ohun tí baba wọn fi sílẹ̀, wọ́n gbé e lárugẹ, wọ́n ṣe ìmọ̀ wọn lọ́kan. Ohun tó jẹ́ kí àwọn náà di agbára lénìí nìyẹn. Tó àwa kò dẹ̀ yé wa. Ohun tí àwa dé bá ní ohun tí àwọn baba wa, ohun tí wọ́n sọ fún wa ní wípé ẹ Allah eléyìí. Mo ní Allah wo ló máa dẹ̀yìn tí ò ní fi èdè Allah sí lẹ́nu rẹ̀? Tó bá jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ máa lọ kó èdè ká tó mọ ohun tó ń sọ. Irú Ọlọ́run
Àtọ́rẹ́ pé ànàbàjẹ́ lẹ̀dẹ̀ máa fi kọ́ èdè ànàfọ́ lójú.
Tó jẹ́ pé irú Ọlọ́run wo nìyẹn tí ò lè dá wa ní ká máa sọ èdè kan náà gbogbo wa ká dẹ̀ máa gbọ́ yé. Ṣé pé ọ̀rọ̀ Ọlọ́run kò ṣe tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ni lóòótọ́, kò jẹ́ dandan ni wípé kẹ́nìkan kó máa dúró síwájú ó máa sọ pé ẹ ṣe eléyìí báyìí, ẹ ṣe eléyìí báyìí. So gbogbo nǹkan yẹn system ni láti fi dominate àwọn tó jẹ́ aláwọ̀ dúdú. Ṣùgbọ́n kò yé ọ̀pọ̀lọpọ̀. Ohun tí wọ́n fi ń ra ọ̀pọ̀lọpọ̀ ni wípé tí o bá ṣe bẹ́ẹ̀, wàá lọ jóná níbẹ̀, tó o bá ṣe bẹ́ẹ̀, wàá lọ jóná. Irọ́ ńlá ni, irọ́ ni wọ́n ń pa. Ẹ jẹ́ ká wò ó báyìí, ṣé àwọn Boko Haram, ṣé àwọn máa lọ jóná àbí wọn ò ní jóná? Àbí àwọn olórí wa tí wọ́n ń darí wa, tí wọ́n dẹ̀ ń sùn wá tí ò tọ́, a dẹ̀ ń rí, ṣé wọ́n máa lọ jóná àbí wọn ò ní jóná?
Baba Muhammed, àwọn Boko Haram, according to their Quran, wọn ò lè jóná o. Iṣẹ́ tí ànábì nìkan máa ṣe ni wọ́n ń ṣe.
Ẹni ṣé ẹ wo àwọn tí wọ́n ń ṣe iléèwé Quranic yẹn, àwọn ni wọ́n máa ń transformate ní Boko Haram. Ohun tí wọ́n ń kọ́ wọn nìyẹn láti jẹ̀jẹ̀ sí kiri.
Nǹkan tí Quran ni wọ́n sọ nìyẹn, ó ní wọ́n ń ṣe.
Láti jẹ̀jẹ̀ sí kiri.
Nǹkan tánàbì nìkan máa ṣe ni wọ́n ń ṣe, so wọn ò lè lọ jóná.
Èmi tẹ̀ wò
Tó bá ti ṣe bẹ́ẹ̀, àwọn ti gbàgbọ́ pé àlùjọ náà làwọn ń lọ. Tó o bá ti ṣe bẹ́ẹ̀ ò làlùjọ
Ohun tí ò yé wọn ni pé nǹkan tí èmi fẹ́ mú sílẹ̀ ni wípé kí àwa náà, mo fẹ́ kí ká fi ìmọ̀ wa ṣọ̀kan, ká gbé àṣà wa lárugẹ, ká Ká ṣe bí àwọn èèyàn ti ń ṣe, ká fi mọ̀ wá ní ipò kan, káwa náà máa jọ́sìn nílẹ̀ tiwa ńbí. Tẹ́ bá wo gbogbo ilẹ̀ Áfíríkà ńbí, kò sí, wọ́n sọ pé kò sí ilẹ̀ mímọ́ nílẹ̀ Áfíríkà, ṣùgbọ́n lẹ́yìn odi ilẹ̀ mímọ́ bẹ́ńbẹ́, ṣùgbọ́n nílẹ̀ Áfíríkà bí ni wọ́n sọ pé kò sí ilẹ̀ mímọ́. Ká sá máa ṣe eléyìí, wọ́n máa mẹ́ńtọ̀ gbogbo èèyàn. Ìwọ ti wá lé ayé, tó bá ti dé lé ayé, ẹnìkan wá máa sọ fún ẹ pé bẹ́ẹ̀ ni kò ṣe, bẹ́ẹ̀ ni kò ṣe, nítorí ẹni tó kúrò kò sọ fún ẹ ṣe báyìí, ṣe báyìí.
Ilẹ̀ tiwọn Ilẹ̀ tí wọn ò mọ́, ilẹ̀ tí wọ́n sọ pé ó mọ́, ẹ rí adúrú ìwà wèrè tí wọ́n ń wù níbẹ̀, kí má sòyìnbó. Ẹ rí adúrú ìwà wèrè tí wọ́n wù ní ilẹ̀ wọn tán ló mọ́.
So wọ́n fẹ́
Ẹ rí ìwà wèrè tí wọ́n wù níbẹ̀.
Nílẹ̀ àwọn Arábíà níbí, àbí báwo ni wọ́n ṣe ń jẹ́ àwọn wèrè yẹn, wọ́n fẹ́ àwọn aláwọ̀ dúdú o, ṣùgbọ́n tí wọ́n bá ti délẹ̀ tiwa, wọ́n máa kẹ́ wọn bí Ọlọ́run, bí àwọn tó jẹ́ èèyàn gidi. Wọn kì í ṣe èèyàn gidi o. Mo fi Ọlọ́run Elédùmarè bó wa ń wọ́, wọn kì í ṣe èèyàn gidi, apààyàn ni wọ́n. Wọ́n máa ń yọ̀pọ̀ èèyàn ni níbí. Ìdààmú wọn pọ̀ gan-an o. Ìdààmú wọn ó pọ̀ gidi gan-an, ṣùgbọ́n
Ọlọ́run á báyìí náà ṣe ẹ tètè mọ̀ wá kẹ wá lù gidi lọ kẹ kúrò ńbẹ̀.
Kò yé ọ̀pọ̀lọpọ̀.
Nǹkan tí mo sọ lẹ́nu yìí náà sọ yìí, tẹ bá ti kúrò nínú mosque yẹn tán sẹ́ẹ̀, wọ́n ń ṣe tó gbogbo last gbogbo
Wọn kì í kírun bí báyìí, wọn kì í kírun. Àwọn àwa ni agbẹ́sìn sórí.
Àwọn tẹ̀sí máa ń wọ́n tẹ̀sí máa ń wọ́n sì máa ń kí lórúkọ ẹ̀ náà láti ń kiri ìgbà àwẹ̀ yẹn, òun náà lájọ, torí snow wà ń bíbá gbogbo time yẹn, so àwọn kì í rí ibì kankan lọ.
Ẹ lè ṣó ṣẹ́rí ẹ Ọlámix, ẹ lè fi Canada wé ibi táwọn wà yẹn. Ibi táwọn wà yẹn, ìlú Àràbù ni. So ibi tẹ́yìn wà ìlú àwọn ẹlẹ́bọ lẹ wà yẹn, ìlú àwọn ẹlẹ́bọ.
Àwọn Àràbù làwọn bí báyìí o. Tó bẹ́ẹ̀ nìkan bá gbé Faransé ni, ẹni tó bá gbọ́ Faransé máa
Àwọn àwọn irú ẹni irú àwọn ṣálámọ́ṣí tó jẹ́ àwọn ṣálámọ́ṣí tó ń lọ gbé ńbẹ̀, àwọn ni wọ́n ń ṣe yẹn. Ṣùgbọ́n ìlú ìlú Àràbù gangan lèmi wà tó jẹ́ pé
Ẹ wo ẹ wo níbí báyìí, mo fi Ọlọ́run Elédùmarè wá, lásìkò àwẹ̀ àwọn ọlọ́pàá máa ń bọ́ síta ni. Ẹni tí ò bá gbàwẹ̀, wọ́n máa ń mú un ni, torí àwọn ò fàwẹ̀ níbí, wọn kì í gbàwẹ̀, wọn kì í gbàwẹ̀ níbí. Ṣé ti rí báyẹn? Ṣùgbọ́n àwọn ọlọ́pàá máa bọ́ síta torí ìjọba wọn sọ fún mi pé ẹni tó bá ti ní ọmọ ọdún 18 tí ò bá ti gbàwẹ̀, wọ́n mú un, torí àwọn fẹ́ràn ká máa mu nǹkan tí wọ́n pè sìgá. Àwọn yẹn, òun ni wọ́n máa ń bu ní pẹ̀lú nǹkan kan kò sí ohun tí wọn kì í mú bí.
Wọ́n dẹ̀ fẹ́ràn àgbèrè bíi ànábì.
Ṣùgbọ́n ó ẹ ti mọ̀ yẹn. Tẹ bá bẹ Tẹ bá bẹ nílẹ̀ wa, ẹ máa rò pé àwọn ni wọ́n jẹ́ Ọlọ́run.
Ànábì náà fi jọ.
Mo fi tó bí Ọlọ́run wa.
Ọlọ́run tẹ̀ ní jẹ́ wálẹ̀ yín kí mo fẹ́ wá ṣe é lu àwọn wèrè. Báwo ni
Ẹni tó bá gbọ́ Faransé nínú yín, màá fi fídíò kan ránṣẹ́ sí i níbi tí Arábù kan òun náà ti já. Ó rí pé ẹ̀sìn tí wọ́n gbé dání kì í ṣe ẹ̀sìn kí ó jẹ́ ère kan ni wọ́n ń bọ. Ère yẹn ó ní agbára ní gbogbo ayé. Àwọn tí wọ́n ti ń porúkọ ẹ̀ lójoojúmọ́, àwọn ni wọ́n máa ń lò láti fi ṣe ìwà tí ò dáa. Mo ní fídíò yẹn bí.
Òun náà ni bí wọ́n ṣe ń porúkọ ẹ̀ yẹn, ṣe ń porúkọ Allah yẹn ló ń jẹ́ kó lágbára jù.
Ó sọ pé ọ̀nà tó dáa, ó sọ pé ọ̀nà tó dáa, ọ̀nà tí gbogbo ayé lè tọ̀ ni pé láti padà sẹ́yìn, òun ló jẹ́ Ifá. Ifá tá a mú dání, òun lọ̀nà. Òun náà sọ.
Oníkálukú padà sọ́ríjìn ẹ̀.
Arábíà ni. Mo ní fídíò lọ́wọ́, ẹni tó bá gbọ́ Faransé kó kọ̀wé sí i, màá send ẹ̀ sí i, ẹni yẹn máa gbọ́. Ó sọ, ó ní ọ̀rọ̀ tó dáa, òun ni àwọn tí ó jẹ́ èèyàn dúdú tí wọ́n ń tẹ̀ mọ́lẹ̀ lénìí, tí wọ́n ò jẹ́ èèyàn, àwọn ni wọ́n mú ọ̀nà tó dáa tí wọ́n mú dání, torí pé ní ìrọ̀lẹ́ ayé òun ni gbogbo wọn pátápátá, àwọn tó ń ṣe Buddhist ni o, Islamia ni o, Christianity, gbogbo wọn pé gbọ́dọ̀ wọn máa padà wá sójú ọ̀nà ni. Ṣé ti rí báyẹn? Ṣùgbọ́n nísìnyí
Àwẹ́kùn yẹn ló ti ń ṣẹlẹ̀ yìí, òun lára ṣe ń ta wọn tó bá yẹ sí ẹ̀sìn Islam máa parẹ́ lẹ̀ wa ni.
ṣùgbọ́n nísìnyí àwọn tí wọ́n gbé ẹ̀sìn yẹn dání, wọn ò fẹ́ kó lọlẹ̀, torí pé wọ́n ti bọ́ síta nígbà àwọn ọba ìlú ni wọ́n ń lò nísẹ̀yìn, bí ọba Ìwó tí wọ́n ń ṣe rádaràda kiri yẹn, àwọn ni wọ́n ń lò. Wọ́n ń kówó fún wọn ní láti bà ilẹ̀ tí wọ́n jẹ́. Wọ́n ní kí wọ́n gbé nǹkan
Ayé wọn, ayé àwọn yẹn ló máa bàjẹ́. Ẹ tó bá kówó fún pé kó balẹ̀ jẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
wọ́n ti gbówó fún wọn. Wọ́n máa sọ pé kí wọ́n kó ohun tí wọ́n mú dání náà kó dànù, kò dáa, kò sì ọ̀nà tí bàbá wọn wọ́n tọ̀ tí wọ́n fi ń pẹ́ lálẹ́ nì. Ẹ wá sọ fún wa wípé kò dáa bẹ́ẹ̀. Ṣé ti rí báyẹn? Ohun tó yẹ pé kí gbogbo ẹ máa dàrú nísìnyí, ṣùgbọ́n kò yé ọ̀pọ̀lọpọ̀. Tó bá sọ fún wọn, wọ́n sọ pé ẹ irọ́ ni, wọ́n máa lọ jóná. Tó bá ṣe lé ìwà jóná. Ọlọ́run wo nìyẹn? Ọlọ́run tó dá wa, tó fi gbogbo ẹ, tó fi kẹ́ wa, tó bá sọ pé kí kó máa lọ jóná.
Ẹni mélòó ló ti jóná?
Àwọn bàbá wa sọ fún wọn pé àwa tá a jẹ́ nílẹ̀ Áfíríkà, àwọn aláwọ̀ dúdú kì í kú o. Tẹ́ bá ti kú, ó tún padà.
Ẹ ẹ mọ nǹkan tó ṣe Muhammed, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ wípé ṣẹ́rí tí wọ́n bá ti sọ fún yín pé ẹ máa lọ, wípé wọ́n máa lọ jóná, ẹ máa béèrè lọ́wọ́ ẹni yẹn pé ṣẹ́ni yẹn lọ́mọ tàbí ṣó lábúrò, bóyá kó lọ́mọ.
Kò sí kú. Ẹ ẹ má Wàláì Wọn kò
Kẹ wá bí pé irú ẹ̀ṣẹ̀ wo lọmọ ẹ̀ lè ṣẹ̀ bó ṣe wà yìí o, kò kì í ṣe God o, kò kì í ṣe Allah o. Irú ẹ̀ṣẹ̀ wo lọmọ ẹ̀ lè ṣẹ̀ tádẹ̀ mọ ọmọ ẹ̀ tádẹ̀ tí ọwọ́ ọmọ ẹ̀ bọ́ná?
Ah, èmi náà máa ń rò bẹ́ẹ̀ o.
Tó wá sọ wípé kò sí ẹ̀ṣẹ̀ tó lè ṣẹ̀ tàbí òkè, irú ẹni tó wá sọ wípé òun máa jù yín sínú náà, ṣé irú èèyàn tó yẹ kéèyàn tẹ̀lé? Ìwọ gan tó kì í ṣe God, tó kì í ṣe Allah, tó ronú wípé à kò dáa kéèyàn jùyàn sínú náà, irú God, irú Allah wo ni wàá sọ pé òun fẹ́ jù ẹ́ sínú náà? Ṣó yẹ kó máa tẹ̀lé irú èèyàn bẹ́ẹ̀?
Ah, kò yé mi náà o.
Irú èèyàn bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé, ṣé èèyàn nìyẹn?
Ṣéèyàn nìyẹn? Ẹ wò ó níbí báyìí, tó bá ṣe nìkan wọn kì í gbẹ̀bẹ̀ o níbí báyìí. Ẹ má bínú, ẹ má ṣe.
Wọn ò lẹ́mìí ìdáríjì, àwọn sálámùsì yẹn ò lẹ́mìí ìdáríjì rárá.
Wàláì, ẹlòmíì ìbọn ló máa ń gbé kiri. Ìbọn tó bá ti ṣẹ́ báyìí, tiẹ̀ parí ni, àbí kí wọ́n máa wá ẹ kiri láti pa ẹ́, àbí bá ti ṣe wọ́n ní ìwà burúkú lọ́wọ́ ń bí. Tó bá ti jáde ibi iṣẹ́, kó máa lọ lé straight.
Ìwà burúkú kọ àní ànábì wọn náà ní gan, ànábì wọn ò níwà yẹn kankan lọ́wọ́.
Tó bá ti jáde ibi iṣẹ́, tó bá ti jáde ibi iṣẹ́ bí, má dúró, ilé ni. Tó bá wà nínú ilé náà, àwọn wèrè yẹn wọ́n ti mugbó. Àwọn arábù yẹn wọ́n mu gbó gidi. Igbó tí wọ́n mu kì í ṣe igbó kékeré o. Ah, àwọn mu gbó.
Torí ẹ̀yin tẹ̀ ṣe eré, ẹ̀yin tẹ̀ ń gbé bẹ̀ yẹn, nǹkan tó fi yẹ kẹ́ ẹ dira nìyẹn kẹ́ ẹ tó lọ. Tẹ́ bá ti wálé, tẹ́ bá rí ẹni opportunity, ẹ dira yín, ẹ ṣayẹta, ẹ ṣòkígbẹ́, ẹ ṣe ọ̀wọ̀, ẹ ṣe gbogbo ẹ̀, ẹ ṣàgbéró, ẹ wá òrùka àlùwò èyí tó wẹ̀ bá ń gbà nù yín, kẹ́ fún ní òrùka àná sáré kó ṣí èrè lọ,
Ah, wọ́n sọ pé ká àwa wọ́n máa àwọn náà máa ń bẹ̀rù, wọ́n ń bẹ̀rù wa ń bì, wọ́n ń bẹ̀rù wa.
kó ṣí èrè lọ dànùdànù.
Ah, wọ́n ti wàhálà, wọ́n ti ba ilé ayé jẹ́, wọ́n ti ba gbogbo nǹkan jẹ́ nílẹ̀ àwọn nílẹ̀ wa ń bí. Wàhálà. Tí a bá múra, ẹ wo tí wọ́n bá ti mú ìlú kan tí wọ́n sọ Ìsìlámù yẹn tí wọ́n sọ síbẹ̀, wọ́n máa gba ìlú yẹn lọ́wọ́ àwọn èèyàn, wọ́n máa kó àwọn Lárúbáwá, wọ́n máa kó wọn díẹ̀díẹ̀ títí wọ́n fi gba ilẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n ṣe ń ṣe nìyẹn. Ṣé ti rí báyìí bí wọ́n ṣe ń ṣe ní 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 Mauritania?
Wọ́n wá pa wọ́n wá pa gbogbo àwọn aborigine àwọn tó bá wù wá sí wọn.
Wọ́n ti bẹ̀rẹ̀ ní báyìí ní Mauritania, ìjọba wọn bẹ̀ wọ́n ṣe títí.
Èmi wọ́n ṣe nǹkan tí wọ́n ṣe fáwọn Haúsá nìyẹn náà, wọ́n ti gba gbogbo ipò ọba àwọn Haúsá, wọ́n wá sàwọn Haúsá dẹrú.
Wọ́n máa gba ilẹ̀ yẹn lọ́wọ́ wọn. Ohun tí wọ́n ṣe nìyẹn. Tẹ́ bá ti rí ọmọ adúláwọ̀ náà, ó máa sọ pé ọmọ Arabia ni mí. Ó dẹ̀ lọ sí Saudi Arabia kó lọ ṣiṣẹ́ ńbẹ̀. Tẹ́ bá ti rí gbogbo ilé iṣẹ́ ńbẹ̀, ṣé ẹ rí àwọn adú kan tó ń ṣiṣẹ́ ńbẹ̀? Ṣé bí àwọn ọmọ wọn ni wọ́n ń ṣiṣẹ́ ńbẹ̀? Àwọn ọmọ wọn, wọn ò kọ́ álífù bàtà, wọ́n ń kọ́ ìmọ̀, wọ́n ń kọ́ bí wọ́n ṣe ń ṣe ọkọ̀, bí wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan. Lẹ́yìn nílẹ̀ tiwa ń bí, àwa wá kọ́ ọmọ wọn kí wọ́n lọ kọ́ ilé ìyá álífù, kí wọ́n lọ kó.
Kéwú kéwú la máa kọ́ ọmọ wọn.
Àwọn máa kọ́ wọn ní nǹkan tí ò lè wúlò fún wọn lọ́jọ́ iwájú, nǹkan tí wọ́n máa fi pààyàn kiri, òun ni wọ́n máa wá kọ́ ọmọ wọn. Ṣé tí ẹ̀sìn ti ba ilé ayé jẹ́ gidi gan ni o. Ẹ̀sìn tí wọ́n mú dání, wọ́n fi ń para wọn ni. Àbí ká tètè múra wa, ká ṣe àwa lóṣùṣù ọwọ̀, torí pé odò tó bá gbàgbé odò yẹn máa gbẹ.
Òun la ṣe ń sọ fún àwọn ọmọ ìyá wa tó wà tó sì wà bẹ́ẹ̀.
Ká ṣe àwa lóṣùṣù ọwọ̀, ká mú ọ̀kan, ká mú èyí tó dáa bẹ̀, ká fi ká máa jọ́sìn fún àwa náà nílẹ̀ wa ń bí báyìí, ká tó rí ìgbàlà lọ́wọ́ àwọn aṣebiṣèyàn, aṣekúpani, aṣetánbánidárò yẹn. Gbogbo wọn ni wọ́n ń ṣe oògùn kiri, oògùn ni wọ́n ń ṣe. Tí wọ́n bá ṣe oògùn tán, wọ́n máa lọ ní chọ́ọ̀chì. Ah, ẹ̀mí Ọlọ́run ṣe báyìí, ẹ̀mí gbogbo ẹ̀,
Tí wọ́n bá ti ṣògùn, ṣe rí àwọn sálámọ́ṣì yẹn, gbogbo wọn tó bá tún ti ṣògùn báyìí, tí wọ́n bá wá sílẹ̀ wa, tí wọ́n bá ṣògùn lórí ilẹ̀ wa, ògùn yẹn ò ní jẹ́ fún wọn mọ́ because orí ilẹ̀ bàbá ńlá wa ni wọ́n ń tẹ̀.
gbogbo wọn oògùn ni wọ́n á ṣe oògùn.
Kò ní jẹ́ fún wọn torí
Bẹ́ẹ̀ àwọn bí ọba Ìwó yẹn, àwọn ni wọ́n máa ń ta ilẹ̀, ohun tó jẹ́ agbára, àwọn ni wọ́n ń tà á fún wọn. Àwọn ni wọ́n máa ń rí lò. Tí wọ́n ti gbówó fún wọn báyìí, wọ́n máa wá wádìí ohun tó jẹ́ nǹkan agbára.
ẹ mọ̀ pé wọ́n ti pẹ́ tán ti wà á rin wa, àwọn ọmọ àlè ti pọ̀. Irú Rashidi yẹn ń sìn, ọmọ àlè ni, ọmọ àlè.
Ah. Irọ́, tó bá jẹ́ pé àwọn ti sọ ti bàbá wọn nù,
Tá bá ní ká trace ẹ̀, Fúlàní nìyẹn tàbí Fúlàní ló fún ìyá ẹ̀ lóyún tí ìyá ẹ̀ gbé wá tó gbé wá sáà because ọmọ kọ̀ọ̀kan ò gbọ́dọ̀ máa ṣe irú nǹkan tó ń ṣe yẹn.
ẹ parọ́ o, ẹ parọ́. Tá bá wò ó nísìnyí, tá bá wò ó nísìnyí, tá bá wò ó nísìnyí, tó jẹ́ pé àwọn Lárúbáwá ti sọ ohun tí wọ́n bàbá wọn fún wọn, tí wọ́n ti sọ nù, eléyìí ni àwọn ọba Ìwó máa mú kiri.
Wọ́n lè ṣe irú ẹ̀mí bá ṣe.
Tó bá jẹ́ pé nǹkan tí bàbá tiwọn tí wọ́n fi fún wọn sílẹ̀ tí wọ́n ti sọ nù, báwo làwọn ṣe máa rí lọ́jọ́ òní? Ẹ jẹ́ ká wò ó báyìí. Tá bá dé ní China, àwọn China wọn ò mọ Christianity, wọn ò mọ Islam. Ẹ wò wọ́n nísìnyí, àwọn náà jẹ́ alágbára ní gbogbo ayé nísìnyí. Tẹ́ bá lọ India bákan náà ni.
Nígbà tó yẹ pé àgbà tó yẹ pé orí àwọn yẹn pé wọ́n padà sípò bàbá ńlá àwọn Japanese, gbogbo wọn wọ́n ti padà.
Wọ́n ṣe wọ́n, ṣe wọ́n, ṣe wọ́n, rí wọn ṣe ni. Torí àwọn ti mọ tí ọ̀nà tí kálukú fi ń gbaṣẹ́ Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n láti da àárín àwa èèyàn dúdú rú, wọ́n gbé ẹ̀sìn tiwọn, wọ́n gbé fún wa, a máa wá jà láàrin ara wa, a ní ní ìmọ̀ kan náà. Tí ìwọ ti jẹ́
Wọ́n sọ pé kankan náà ni wọ́n àdẹ̀ kì í ṣe kankan náà. Nǹkan tí wọ́n sọ fún àwọn bàbá ńlá wa ń gbà yẹn, àìgá Ọlọ́run kan, nǹkan tó ń pè á là náà ní Ọlọ́run Olódùmarè, irọ́ ni, òṣìgìdì lálà o.
ẹ̀ tó bá tó bá rí tó bá rí ẹni tó Ṣìgìdì ni àwa ti ní fídíò ẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Mo ní ọ̀pọ̀lọpọ̀ fídíò tí.